Bíná bá ń jó, òwú, bójò bá ń rọ̀, ṣé wọ́n yóò dúró tì mí nínú ìfẹ́ kan? Love na better for us o, ìwọ má má ṣe fọwọ́ sí fọ́rọ̀ no. Ṣé wọ́n yóò dúró tì mí? Àní bíná bá ń jó, sọ fún mi irú ìfẹ́ tó ní sí mi.
Bàbá.
Àwẹ̀ wá, ó sọ fún mi.
Fọlákẹ́mi ti dé. Fọlákẹ́mi. Fọlákẹ́mi.
Bá mi.
Béèrè. Àgbónimodù lórí ọmọ abẹ́ àná ẹ̀ lórí kéke. Ó wí ní kó ń bọ̀.
Mo ní kí n fi ṣe surprise fún yín.
Ó dàbà.
Ṣàlàáfíà lẹ.
Dúpẹ́.
Pẹ̀lẹ́ sà.
Bóò ni rìn?
Ẹ ọpẹ́ ní fọlọ́n sà. Ẹ bá mi, ẹ rántí the last time tí mi àti sọ̀rọ̀ lórí fóònù tí mo sọ fún yín pé màá mú ọkọ tí mo fẹ́ fẹ́ máa wá kí yín. Àwọn rẹ̀.
Ọkùnrin o.
Bàbá mi.
Ẹ sà, èmi náà ti gbọ́ a lot of things nípa yín sà.
Má jẹ́ kó dùn mí lórí.
Má jẹ́ kó dùn mí olórúkọ ńlá béèrè. Ẹ wà sóríire.
Àmín sà. Àmín sà.
O ò ní ṣubú dànù.
Àmín sà.
Èmi náà dẹ̀ fẹ́ máa jáde lọ ni. Ṣùgbọ́n lẹ́ẹ̀sẹ̀ tẹ́ ẹ bá mi, ẹ jẹ́ ká wọlé kó tiẹ̀ mú mi ní àmọ́ mi tútù.
Daddy, ẹ ní bínú sá, mi ní lè wọlé pẹ̀lú yín because stress ta go through time gbàtà ń bọ̀ ó pọ̀ gan, so mo fẹ́ wọnú mọ́tò kí n tán AC sórí.
Ó dà bá ẹ burú ṣé bàbá mi.
Ẹ máa bá yín lọ. Babe, ṣoṣo kò máa wà okay.
Oh, definitely, I'll be fine.
Ṣoṣo. Ẹnu ìtọ́ ti ṣe oúnjẹ tó máa wá pè é ṣùgbọ́n wàá ṣàwọlé àbí.
Oh, definitely.
Okay.
Oh, kò take care, just go.
Bá mi, wọn bá yín gbá àyíká yìí ní àárọ̀ ẹ̀.
Ó tiẹ̀ dá bá tí má jẹ́ kó dùn mí tí ó tẹ̀lé wa débi. Òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ. Ní iye wa mọ́kọ wa bá mi lábúlé lẹ́ẹ̀sẹ̀ yìí. Fọlákẹ́mi, ṣé o ti tẹ̀nú dáadáa? Torí ojú ọmọkùnrin tí mò ń wò yẹn, ojú ẹ̀ rí díẹ̀ o. Àti pé ìwọ fúnra rẹ, ṣé ìwọ fúnra rẹ ti pọkàn rẹ pọ̀ wípé má jẹ́ kó dùn mí gangan rò máa fẹ́?
Ẹ wò bá mi, òun ló wù mí kí fẹ́. Ṣé ọmọkùnrin tẹ̀ ń wò yẹn? Ah, ó nífẹ̀ẹ́ mi, ó ti pọ̀ jù. Gbogbo nǹkan tí bá ń fẹ́ ló máa ń fún mi. Kódà gan ṣe rí gbogbo bí ọ̀nà Olúwa ò ṣe dá tí mọ́tò ẹ̀ tó wọ́n yẹn tó ń jábọ́ sínú gbogbo gallop ọ̀nà Olúwa yẹn kò tiẹ̀ ríro rárá. Ẹ wò bá mi, kódà ó tún sọ wípé ẹni tó bá máa jẹ inú àpáta kò ní wẹnu àké. Ẹ wò bá mi, the guy is so nice. Ó nífẹ̀ẹ́ mi gidi gan ni, ó dẹ̀ máa ń múnú mi dùn.
Sọ fún mi irú ìfẹ́ tó ní sí mi. Àwẹ̀ wá wí, sọ fún mi irú ìfẹ́.
Dáná wá o. Mo ní kí n gbómi fún yín ni kí ẹ lè mú kọ́kàn yín lè bá a balẹ̀ dáadáa. Torí ibi tẹ́ tí ń bọ̀ náà lọ́nà ó jìnnà gan. Bẹ̀rẹ̀ wo omi náà mú mi o, ó tutù gan.
Omi inú what?
Omi inú àmù.
Omi inú àmù. Kí nìkan tó ń jó nínú ìrúgbà tí wọ́n bá ń lu bàtà?
Táwọn ń dín ni ẹfẹnufẹ́ sẹ́yìn kẹ́ ẹ mú, kò ṣe nǹkan kan.
Ó dàbẹ́ ni wípé omi ilẹ̀ mu òun lẹ fi ń sanra. Need láti ṣe ọ̀nà rárá. Ṣẹ́rí, èmi ti mú omi kó ló di pé mo débi báyìí. Ó ti yé yín.
Mo dẹ̀ tún lè tẹ̀ bá o, alẹ́ rọ̀ ǹgbẹ́ ńlé o.
Ah, no, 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 ẹ má ṣe yọnu, mo ti jẹun ní tree kó ló di pé mo débi báyìí. Tí n bá need anything, màá pè yín. Ṣé ẹ ti gbọ́?
Okay.
Tì mí nínú ìfẹ́ kan. Love na better for us o. Ìwọ má má ṣe fọwọ́ sí fọ́rọ̀ no. Ṣèwọ yóò dúró tì mí? Àní bí iná bá ń jó.
Ẹ orí mi o, ọkọ̀ rí àbí bàálù? Ọkọ̀ rẹ̀ ọkọ̀ bọ̀gìnì. Ọkọ̀ rí àbí bàálù? Wọn wà ní o. Ọkọ̀ mọ́ wà ní. Ọkọ̀ mọ́ wà ní. Ọkọ̀ Fọlákẹ́mi tí a.
Àbúrò tí a tó ó fẹ́ níyàwó lè ti a ní àyè. Bó ṣe rí rùmùrùmù bí ọmọ òyìnbó. Bó ni gan. Ọmọ kan ṣé èmi tó wí, èmi tó wí. Èèyàn ni mi o. Òun ló wá pè mí ipe àti lálejò ọkọ ọmọ wa ti dé. Ṣé ló bó ṣe wò mí? Bàbá ìyàwó títí yẹ bàbá ìyàwó ẹ Fọlákẹ́mi tí wọ́n fẹ́ fẹ́ ní àyìn. Èmi làbígbẹ̀yìn wọn.
Bẹ́ẹ̀ni.
Mo wà torí pé bó ṣe dé òun lọ kọ́kọ́ bá ní àyìn. Bó ṣe rí gọ̀rọ̀gọ̀rọ̀ yìí ó jù lọ.
Ó ni o.
Ẹ̀gbọ́n ni mo jẹ́ fún.
Ẹ kọ́ ni wọn báyìí ni o. Tọkùnrin bíi rárá. Ọjọ́ ń bẹ lórí ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n dàgbà o. Ọwọ́ 10 feet.
Dúró dúró lọ ẹ̀ lókun. Ṣé o ti ṣàlejò wọn lálejò ni? Tó sì mọ̀ pé alẹ́ wà àfàtàn wà gbogbo ẹ̀ wà dúdú ilé tó jẹ́ kó ti ṣàlejò wọn lálejò. Ajáde mọ́tàn nílà wa. Ó yẹ kó ti yí ọ, bàbá ti mú kó mu yé lógo rà sí nílé. Mo ewu ẹ̀ ọ̀ya ẹsẹ̀ dà. Ọyọ mash. À ń bọ̀. Ó mú rẹ yóò lónìí. Bó bá dé kó bá bá Fọlákẹ́ mú. À ń bọ̀.
Ó dàbà lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní yá yín.
Àmín. Àmín.
Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé náà ló máa yọrí sí rere.
Àmín.
Ní èyí tí ẹ̀yin méjì dẹ̀ ti fẹ́ràn ara yín dáadáa báyìí, èsì wàhálà èsì wàhálà lápé má jẹ́ kó dùn mí mi, ká pàdé ní pálọ̀ ká ṣe lálejò àbíbó ni.
Ẹ jẹ́ n sáré lọ wá.
Pẹ̀lẹ́.
Ṣé wọ́n yóò dúró tì mí nínú ìfẹ́?
Ẹlúkú ẹlúkú ó ládé lórí bàbá ti dé ta á sàdé orí ẹ̀ láwọn àdá ìdúpá. Ẹlúkú.
Ìwọ má má ṣe fọwọ́ sí fọ́rọ̀ nù. Ṣé wọ́n yóò dúró tì mí?
Mọ́tò dà.
Wá.
Ẹ̀gbọ́n mọ́tò dà.
Dúró ní àyè. Ẹ̀dúkú dúró ní àyè mọ́tò. Ọlọ́kọ̀ ẹlúkú.
Uncle Eluku.
Báyìí.
Uncle Eluku. Ọkọ mi dà.
Ẹ̀dúkú lóbì kìí ṣe mi.
Uncle Eluku ẹ̀ lọkọ mi dà.
Àhá rí èmi tẹ̀ sí òbí ká lọ wá jígà ká fi bóyá wọ́n ló lẹ́ni.
Ta ló máa wọ ẹbẹ̀rẹ̀ rárá àdá yín nìyẹn o. Báyọ̀ máa ní pé mo disrespect yín. Ẹbẹ̀rẹ̀ òṣèlú orí burúkú nìyẹn. Ọlọ́kọ mi dà ní bóyá wọlé yín lè máa wọlé. Ẹ bá mi ọkọ mi jáde jọ ọkọ mi dà nígbà yìí mo fi lẹ̀ sí. Ọ pé kí tẹ̀ ló dé tí mo bá yín rojọ́ òṣì. Ìyá máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀ ní làákàyè bó tiẹ̀ bó ṣe wù kó kéré mọ́. Hello babe.
Hello Fọlákẹ́mi.
Yeah, mo bọ́ tá ń sìn ni then ó mọ̀ mi ò rí ẹ níbi tí mo fi ẹ́ lẹ̀ sí, then mi ò tún rí mọ́tò, so mo kàn assume mo mọ̀ wò pé bóyá o lọ ra nǹkan or something, then mo wà worried ó máa dúpọ̀ wa now, so at least bá ti fẹ́ ra nǹkan lè rọ́ ẹyọkan náà wọn kò mi ò kàn lè lọ bẹ́ẹ̀ yẹn, ṣó yẹ.
Báwo ni mo ṣe ní lọ? A ní mi lè withstand nǹkan tí mo rí lábúlé yín sẹ́ẹ̀. Mi lè withstand it at all. Oh, yes, I can't withstand it. Do you know something, eh? Jọ nítorí Ọlọ́run, wá ọkọ ẹ̀ síwájú. Wá ọkọ ẹ̀ síwájú ni mo sọ fún ẹ̀sìn. I am done. I am done with you.
Babes.
I am done with you.
Hello babe.
And please do me a favour, eh? Jẹ́ kí ní ìjẹ́ first and the last day tó máa ever pè nọ́mbà mi mọ́. I can't even imagine myself getting married to Fọlákẹ́mi. Can you just imagine something? Eh?
Babe! Ṣé mo fi nọ́mbà pè ní ṣebí? Do you not nọ́mbà? Do you not babe? Ó lè jẹ́ network, ó lè ti já mọ́ra wọn.
Bíná bá ń jó òwú.
Ládùúrà "I love you, I love you" tó máa ń sọ fún ẹ. Bó ṣe máa ń fẹ́ ẹ lójú tó ń fẹ́ ẹ nímú, so you can just go like that.
Jọ̀kẹ́, ìwà ẹ̀dá lórí yẹn o. Kódà èmi àti Popsi ti ń plan nǹkan tó máa jẹ, tó máa mu. Bá ṣe ní ká bọ̀tà, ọ̀rẹ́ kò jọ pé ó pòórá. Àtòun àti mọ́tò wọn ti dọ̀fẹ́. Nígbà tí mo tún máa pè lórí fóònù kan, iṣẹ́ ló kàn ń sọ̀rọ̀ kálákálá, ọ̀rọ̀ tí ò ní meaning, tí ò make sense. Can you imagine?
Babes, kò dẹ̀ sàn kọ́kọ́ fún ẹ pé ìdí tí mo fi kú òre o, àbí you don't understand.
Kí ni nǹkan tí mo fẹ́ sọ fún? Kò sí anything tí mo lè sọ fún. Mo need láti fìlú yẹn sílẹ̀ ni mẹ́rin. Jẹ́ kí n wá sọ kí ni kan fún ẹ. Tó bá wá rí environment wọn, as in so dirty and stained.
Kí ló lè fa irú nǹkan bẹ́ẹ̀?
Ṣé orí bọ́n tó ṣe wà yẹn? Olórí ìṣàtúwà ni wọ́n. Ìgbà tí mo wá wò round, mo kàn rí bí àwọn shrine and all. Mo ti yẹn ń sìn. Ṣé òde wá rí wípé ó ní bọ́lọ̀ ṣe ń ṣèkan ẹ̀ o.
Ọlọ́run ló yọ mí. There was a time I was willing to propose to her. Ọlọ́run ló ní pé kí n má ṣe. Ká ní pé mo ti ṣe ni. So irú ọwọ́ àwọn family tí n bá lọ kó sí nìyẹn. So ká ní pé mo wá ti dájọ́ wedding, then mo wá wed there. So that means pé irú àwọn dirty family àwọn ọmọ máa wà lórí seat lọ́jọ́ wedding àbí?
Majek, ṣé pé bó ṣe ń sọ̀rọ̀ mo kàn rẹ́rìn ni, àti ẹ̀rín ẹ̀ kàn pa mí ni. Ṣé mo ń bá ẹ sọ́ngbà ẹ̀ ò gbọ́, ìwọ ló ń bẹ́ òun fò mọ́bìnrin lọ́rùn Mr. Loverboy. Náà mo wá wo bí wedding ẹ̀ ṣe fẹ́ rí. Ọjọ́ wedding ẹ̀ yẹn akákọ̀ wọ àwọn olóríṣà, wàá kàn rúgbá wá, wàá kàn wọ àǹkárá lórí jean, wàá máa ṣòṣì talk of town ní wedding ẹ̀ máa jẹ́. Gbà bẹ́ẹ̀. And lest I forget, eléyìí ó máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Next time tó bá tún lóbìnrin yìí ò ní sáré bẹ́ẹ̀ mọ̀, wá study lẹ̀ dáadáa. Kò ní jóbìnrin tó máa tún jó lóorùn. Ṣé bí ìdí òòṣà lọmọ ẹ lọ́sìn kó má lọ jẹ́ ìdí Ọ̀ṣun Òṣogbo ló ń padà lọ.
Ah, ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ kí nìkan tí ó yẹ fún ẹ. Sórí bí mo ṣe wà yìí, the way I am right now, èmi ò ready láti settle down pẹ̀lú obìnrin.
Ẹ̀ẹ́ no, èmi ò mo ti fẹ́ fi group wa lẹ̀ ní, ṣe mo fẹ́ marry tẹ́lẹ̀ ni.
Kúrò ń bọ̀. Mo ṣì gbádùn ilé ayé mi.
Welcome back.
We are in the same club, you know that.
Yeah.
Such is life, ọ̀rẹ́ mi. So má jẹ́ kí nǹkan tí màá jẹ́ ṣe fún ẹ, má yẹ kó bother at all, tó ti gbọ́.
Ọ̀rọ̀ ọkùnrin máa jọ mí lójú o, òun ló mọ̀ ó ṣe tiẹ̀ ní nà.
Ó better. Torí náà mo ṣe pè é pé kò jẹ́ ká wá síta, please let's have some fun.
Ó tiẹ̀ ṣe gan, àti pé tiẹ̀ ló ṣe nà ó, ayé ò ẹ̀ dáyé lọ ni, ayé ò dán pé.
Àwọn guys yẹn wọ̀ mí. You know, sometimes when you be.
Good afternoon. Please, can I speak to two guys?
Please do.
All right, thank you.
Wo sórí ọ̀rọ̀ wọn, sójà go sójà kan ni o.
Para remain the same.
Sorry. Sister yìí, mi ò láì bọ́n ṣe react ìgbà tí mo ní mo fẹ́ wá jókòó pẹ̀lú yín.
Uncle, ẹni ẹ fẹ́ jókòó àti ní kẹ́ jókòó. Ẹ jẹ́ nǹkan tó bá fẹ́ jẹ náà, bíbá yóò ṣe lè bàbá anybody now.
Excuse you?
Hope no problem.
Tí mo fi dé yín mọ́ ẹ, tí mo fi fò mọ́ ẹ lọ́rùn, tí mo yí ẹ lọ́rùn, èwo ni òye ń bẹ̀? Please, as I was saying before, I was rudely interrupted. Àwọn ọkùnrin.
Please, can I ask you a question?
Go ahead, please.
Ìgbà tí mo dé, mo rí pé sister yìí inú wọn ò dùn. As in, she's not happy. Kí ló really ṣẹlẹ̀ gangan?
Mr. Man, what exactly is your problem? Eh? Kí ni mo sọ fún ẹ pé ó ṣe mí? Oh, please. I just can't stand this fight. Like, I cannot have this. Meet me in the house.
Hello? Oh, sister, sorry. Sorry, please, can I have your digits? I really want to talk to her, please.
Okay, your phone.
All right, thank you.
480 87 48.
Wow. Wow. Báàgì fine gan. Ah, mo like báàgì. Èló ni?
Okay, lè fẹ́ padà mú.
Eléyìí ni.
Ó dà. Torí pé ó jẹ́ yẹn mú ní ₦8,000.
Ah ah, kí ló dé? Ẹ jẹ́ mú 7,000.
7,000 kẹ̀.
Ẹ nà.
Ó dà, torí pé ẹ jẹ́ customer wa dáadáa, tẹ máa wá ń bá wa ra nǹkan, ẹ mú 7,500.
Kí ló dé? Ṣé dọ́là àfẹ́ tì yín náà? Wọ́n yín mo ṣáà ti ra ilé náà. Ah ah, ẹ̀ dẹ̀ ta fún mi 7,000.
Àǹtí, ẹ mọ̀ pé nǹkan tẹ bá ti rà lọ́wọ́ wa, ẹ kò pé méjì, ṣé ìgbọ́n mọ̀?
Mo mọ̀ ń tọ́ nìyẹn, but ẹ jẹ́ mú 7,000 ẹ̀ pé wọ́n school lèmi.
500 tí mo lè fẹ́ fi ta ẹni èrè mi o.
Ẹ jẹ́ mú 7,000, mi ò ní five hundred.
Ó dà, ẹ jẹ́ ẹ̀ ń bá yín pàkẹ́. Mò ń bọ̀.
Ẹ̀hẹ̀n, ẹ ṣé. Thank you, ẹ jẹ́ n fún yín lówó.
Ọkọ ẹ má bínú.
Ẹ ní àwọn nice things nínú ṣọ́ọ̀bù yìí o.
Thank you.
Ah, máa fi 7,000 náà mọ̀ nítorí mo sọ fún yín 7,000 náà.
Ẹ ṣé mà.
All right.
Ẹ kú jókòó.
Ah, Jọkẹ́.
Ẹ má bínú ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah, bí okay.
Àwọn kọ́sítọ́mà wa gbà mí.
Mo understand. Eré kọ́ ló ń ṣe náà. Business ló ń ṣe. Mi ṣáà lè ní kó fi business ẹlẹ́kọ̀ọ́ máa attend to mi. Orí ìtry yìí báyìí gan-an.
Thank you.
Ọlọ́run á jẹ́ ká jí máa wá.
Àmín, àmín.
Jọkẹ́. Torí ọ̀rọ̀ ọ̀rẹ́ mo ṣe wá.
Kẹ́mi.
Yeah.
Okay.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo really like ẹ gan. For real, mi ò ṣeré.
Mi ò mọ̀ bóyá ti torí bó ṣe react mi ní eatery yẹn lọ́jọ́ yẹn ló jẹ́ kí n like ẹ ni. I don't even know. I can't comprehend. Mo kàn mọ̀ pé mo like ẹ jọ. Tó bá lè bá mi bá a sọ̀rọ̀, mo máa appreciate ẹ gan.
Ọkọ Ayọ̀mídé, èèyàn ń ṣe problem. But ẹ máa promise mi ní nǹkan ẹyọ kan. Ẹ ní jẹ́ ojú mi, ẹ ní bà ojú mi jẹ́ ń bẹ̀ yẹn.
Jọkẹ́, bá ojú ẹ jẹ́. Ṣé orí kan ṣe pé mo like ọ̀rọ̀ ẹ lásán? Mo fẹ́ fẹ́ ni. Mo ti ń imagine kí mi àti ẹjọ́ máa gbé lọ́kọ láya ni. I want to marry her. Mi ò ń tan obìnrin. Mo ṣe wáyé mi tí ì marry, mi tí ì ṣe nǹkan bọ̀. I really like her. Jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi bá sọ̀rọ̀.
Okay, mo máa arrange meeting fún ẹ̀yin méjèèjì so you can tell her in person.
That's fine. That's fine.
Ṣó ẹ like rẹ̀?
Tó bá lè ṣe, máa appreciate ẹ gan because I can't just wait anymore. But nǹkan tí mo kàn ń rò sí ni pé mi ò mọ bó ṣe máa yá sí because.
Ẹ kò ní pé ẹni tá à ń gbéyàwó bọ́ wà bá ògùn ga wọn.
You understand.
Sọ fún mi irú ìfẹ́ tó ní sí mi. Àwẹ̀ wá wí, sọ fún mi
Fọlákẹ́mi,
Ẹ́ sọ́tẹ́nu ẹ̀ mò ń gbọ́.
sí mi. Àwẹ̀ wá sọ.
I love you.
Ẹ́ mi ò gbọ́.
I said I love you.
Ìyá ẹ̀rọ ayé lọ́wọ́. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ṣá? This is the first time téèyàn máa sọ fún mi pé òun love me. Ah, ẹ máa ṣeun, ẹ kú ìfẹ́ o.
Fọlá, ṣé o mú mi ṣe orí ni? I love you. I'm for real.
No, kí ló tí mo ṣe máa bẹ̀ ṣeré? Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Actually, ojú ẹ tí mo wò yìí, ìfẹ́ tí mo rí inú ẹ̀ ó pọ̀ lápọ̀jù.
Sọ fún mi irú ìfẹ́ tó ní sí mi.
Fọlá.
Àwẹ̀ wá wí, sọ fún mi irú.
Jọkẹ́, ṣé mo kúrò lè fa ọgbọ́n nonsense wà lẹ̀?
Nonsense ti báwo. Listen, Fọlákẹ́mi, Ayọ̀mídé is in love with you.
You think so?
I know so.
You know nothing, ọ̀rẹ́. Ah, come on, ṣé gbogbo tèmi wò yẹn? Kò dàbẹ́ ní tó ní nǹkan ṣe o, ẹnu ẹ ti dùn jù.
Ìwọ gangan ló ní nǹkan ṣe ọ̀rẹ́ mi. Wo, tábà ní ká díjú kẹ́ni burúkú kọjá. Ìgbà tẹ́ni bẹ́ẹ̀ máa kọjá mọ́yàn lára, àní mọ̀. Please,
Meaning?
let's give him a chance. Baby, smile.
Oh, please.
So, kí ni plan ẹ báyìí? Kí ni wọ́n sọ? Kí ni next line of action?
Ọ̀rẹ́ mi, like I said, mo really love ọmọ ẹ. As in, mi ò mọ reason tó yẹ kí n love ẹ. Báyìí torí bó ṣe fún mi ní attitude lọ́jọ́ tí mo meet ẹ ni, I don't even know. Mo kàn mọ̀ pé mo love ẹ ni. Mo fẹ́ fẹ́ ni o.
You are in love, oh, eh. Baby, let him cover you. Eh? Ọ̀rẹ́ mi fall in love, finally. O kàn sọ mo love ẹ, mo love. A ní kí ni next line of action? Kí ni nǹkan tá a máa ṣe next?
Nǹkan tó jẹ́ kí wọ́n á rí ẹ gangan ni.
Okay.
Ṣé o mọ̀ pé èmi àti ẹ ọ̀rẹ́ àti kékeré ni wá?
Yeah.
Mi ì dẹ̀ lè ṣe nǹkan kan lẹ́yìn ẹ. Mo fẹ́ kí èmi àti ẹ jọ lọ mọ parent ọmọ yẹn. Kán lè mọ̀ pé mo fẹ́ fẹ́ ni.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé o serious báyìí. Serious. Ṣé ìgbésẹ̀ tó fẹ́ ká gbé pa fẹ́ lọ mọ àwọn èèyàn yẹn ló yẹ kí n believe o serious. Ṣé tí ọkùnrin máa ń fẹ́ obìnrin tí ó ti lọ mọ àwọn èèyàn ó yí ń tàn ni? I mean, that means you are ready to settle down. You are ready to be a responsible man. Welcome to the Responsible Men Association. Àwọn alámáṣe welcome service fún ẹ.
Èmi ṣáà mo bẹ́ẹ̀ sí ẹ lọ́jọ́ wedding yẹn. Ìwọ náà ló máa bẹ́ẹ̀ sí mi.
Ẹ tí mo bá rí ẹlòmíì lẹ́yìn ẹlọ́jọ́ yẹn, máa nà kó bẹ́ẹ̀ ni. Ẹlòmíì àwọn bẹ́ẹ̀ sí ẹ tí ṣe mo àti mi sick tí mi ṣàárẹ̀ máa nà láti ibi tó ti wọṣọ, máa nà dénú church, máa nà dé reception, máa nà kó reception ni. Ṣé òun wáyé ni?
Ọ̀rẹ́, eléyìí tí mo ṣe ń gbòòrò náà ti tó jàre o.
Ee! Ah! Obìnrin ọjọ́ àwọn ọkọ̀ mi sí ẹni.
Kí ló ṣẹlẹ̀?
Cha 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 cha.
Ẹ kí ló ṣẹlẹ̀?
AY Poppy.
Òbí ìjọ ọdún ẹgbẹ́ ìgbà tó ṣe wedding tó tún ṣe ṣìnà ni. Bí má ti ṣe wedding na me and my wife.
AY Poppy.
Kọ́lá pumping.
Tó bá la gbóyún ṣeré màá á ṣe kí ni? Àbímọ lábàáyé.
Máa lé sọ́dọ̀ ìyá rẹ̀. Máa lé sí ọ̀nà ìyá rẹ̀. Ẹ ṣòro ìṣe pàtùpà orí. Ọmọ rèé o. Fọlákẹ́mi. Ọmọ oníyà ò mẹ́bí. Fọlákẹ́mi. Ọmọ rèé o. Wà sóríire. Ọmọ rèé o. Láwọn ọ̀rẹ́ ẹ máa tó wà lọ. Ẹ dájú mi lọ wá. Ẹ wá jókòó. Ìpàdé ìjẹ́ wọlé lọ, àlejò ti dé. Ẹ ayáyá, ẹ jókòó. Ẹ jókòó. Ẹ gbẹ́tọ̀. Fọlákẹ́mi.
Ẹ lẹ dájú.
Ògbóni mọ́dù lóore. Ọmọ agbánu ẹ̀ lórí kéké tó sì mọ̀ tá à ń ṣe.
Bá mi.
Àwọn wo ló gbé wá fọ́ mi báyìí?
Bá mi, ọkọ àfẹ́sọ́nà mi ni.
Ẹ káàsán sá.
Alábìrè.
Ayọ̀mídé lorúkọ.
Ayọ̀mídé.
Ẹni.
Ayọ̀ gbogbo wa dé.
Àmín.
Ẹ ta làwọn.
Ọ̀rẹ́ ẹ̀ nìyẹn, Kọ́lá lorúkọ.
Kọ́lá. Ẹ̀yin ọmọ rẹ o. Orúkọ náà rẹ gẹ̀. Adáyé.
Àmín.
Ẹ̀rí ṣíṣe.
Àmín. Àmín.
Ẹ̀rí sílẹ̀tẹ̀.
Àmín.
Ẹ̀yin ìjẹ̀bá jọ sí ìrànà àti mẹ́sì wáyé.
Dáàdi máa wò làdígà ni.
Wọ́n ojú wa. Kọ́lá. Kọ́lá.
Dáàdi.
Ṣé ìwọ ló ń ṣe kí ni yẹn?
Mo ń bá sọ ń ṣagídí lọ.
Ẹ lè ṣàgídí, ẹ lè ṣàgídí, ẹ lè bá wàhálà, lẹ́nìí.
Ó lè ṣagídí. Ó lè bá wà lẹ́nìí.
Àjọkẹ́ ọmọ rẹ o.
Bẹ́ẹ̀ni, fine boy like us.
Wọn ò ní nǹkan tó máa ṣe lálejò wọn rè o.
Àìtó wà lẹ́nu dáàdi ẹjọ́ iṣẹ́ kí lè ṣe.
Ọ̀nà túrú ni ó túrú tí ìbá ti túrú eléyìí.
Òun rè ilé nǹkan. Ilé wà tọ́sí àwọn àjọ méjì gbọ̀ngàn. Dáàdi.
Ẹ ká má dàbí ẹ àwọn ọmọ ọmọ lẹ́sẹ̀. Ó máa mú ọ. Ó máa mú ọ.
Dáàdi.
Kò ní ṣe kankan fún ọ. Díẹ̀ díẹ̀ mú díẹ̀.
Dáàdi ẹni délé. Ẹgbẹ́ dáàdi ẹ̀ wò èmi máa jọ́kùnrin gbẹnu òṣì sọ̀hún.
Ó jẹ́ má lọ ṣe ra ẹ léṣe.
Ìwọ ọgọ ló máa padà mú jù.
Ah, bá mi ẹ̀ tẹ̀ ṣàánú mi.
Ọlọ́run ajá ló gbogbo wa.
Fọlákẹ́mi ní tó láì tọ́gbọ́n tó mọ̀. Lágbàtà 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 lágbàtà.
Báwo ṣe rí lágbẹ̀dù?
Mú díẹ̀ mú díẹ̀ mú díẹ̀ mú díẹ̀.
Fine, ma'am.
Ilẹ̀ arákùnrin eléyìí o.
Èmi ò bàbá dáàdi èmi àti ìlànà ọ̀kadà jọ rẹ̀ fòun lẹ̀.
Ẹ jẹ́ ká wá serious báyìí. Ká wá wálé ká sòótọ́ ọ̀rọ̀. Fọlákẹ́mi.
Bá mi.
Ayọ̀mídé.
Daddy.
Ṣé lè tọ́ gangan ro fẹ́ràn ọmọ mi?
Daddy, mo fẹ́ fẹ́ ni. Tí n bá ní fẹ́ mi ní tẹ̀lé wa mọ̀ yín sá. Mo fẹ́ fẹ́ sílé gangan ni.
Ọ̀tọ̀ ọ̀rọ̀ ò sọ mi.
Bẹ́ẹ̀ ni.
Ojú ẹ̀ lẹ́sẹ̀yìn kó o sọ ohun tó bá nífẹ̀ẹ́. Èsì wà láyè bẹ́ẹ̀ o.
Daddy, mo nífẹ̀ẹ́. Tí n bá nífẹ̀ẹ́ mi ní wá bí.
Ọ̀dà bá. Sórí kò wọ́n yí òun wò lọ́ọ̀kan yìí, omi agẹ́rẹ́ wa o, ṣó máa mú.
Anything tẹ́ bá gbé wa máa mú.
Kọ́ládé yóò fẹ́ pé jù fẹ́ lọ o.
Ó ti gbà ó ti gbà ó ti gbà lẹ́sẹ̀ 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 lẹ́sẹ̀.
Ó ti gbà, ó ti gbà, lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Dáàdi lásán.
Òun rè sùúrù rò gbà. Sàláwá! Sàláwá! Pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ mi òun rè àwọn ọkọ ẹ̀gbọ́n rẹ̀ rán dé ní ìsẹ̀ lẹ́sẹ̀ ká yanjú gbogbo rẹ̀. Ṣé kí á àbó fẹ́ràn rẹ̀ ni?
Èkó fìdí ẹ̀ ni wọ́n kó máa fìdí gbòòrò.
Ó fẹ́ràn rẹ̀.
Bọ́mí ní lè yẹn torí pé òun wà mí.
Ọmọ yóò gbà wá gbà ń wo.
Ọkọ ìyàwó yóò ní swag. Ó máa ń ṣe bẹ́ẹ̀ tó ń járú náà sọ̀rọ̀ wéré. Ó mọ̀ọ́jọ́ ó yá jó díẹ̀. Jó àgbẹ̀ lójú. Àwọn ọ̀dẹ̀ jẹ́ ká sọ. Káì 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 káì. Má yẹ̀yà rẹ̀ ó máa sọ nóò. Swap. Swap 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 swap. Ó mọ ló ti máa jó fún ẹ. Farabalẹ̀ snap down.
Lóòótọ́ ọ̀rẹ́ mi máa ranjú báyìí.
Wọ́n lè máa rọjú mi.
Me, your friend is.
Yes, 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 yes,
Ẹ jọ̀ọ́, lẹ́tà ò lélẹ̀ sà.
Ìwọ ló ní, it is for you. Go through it now.
Sack letter lélẹ̀ sà. Sà, ẹ jọ̀ọ́, kí ni mo ṣe?
Mr. Ayọ̀mídé, mi ì mọ nǹkan tó ṣe. Àwọn tó ní iléeṣẹ́ náà give order pé kí n fún ẹ ní lẹ́tà yẹn.
Sà, wọn kàn lè fún mi ní sack letter without bí a mo ṣe iléeṣẹ́ or anything. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe láàárín mi àti yẹn? Jọ̀ọ́, ẹ sọ fún mi.
Mi ò rò pé mo ní nǹkan kan tí mo lè ṣe sórí ọ̀rọ̀ lẹ́tà yìí. And inú mi máa dùn tó bá lè ka lẹ́tà yẹn síwájú dáadáa so that wàá tún lè understand àwọn nǹkan tó wà náà.
Mo ti kà sà. Mo ti rí gbogbo àwọn option kan fi síbẹ̀ gbogbo. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ ní kò yé mi.
Mr. Ayọ̀mídé, màá fẹ́ kó tètè gbé ìgbésẹ̀ lórí lẹ́tà yẹn. So, good day.
Ah, irú ìgbésẹ̀ wo lèèyàn lè gbé sórí nǹkan báyìí? Ẹ́ nígbà tó gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, wọ́n gba mọ́tò, wọ́n tún fún èèyàn ní 3 days, 3 days láti kúrò lé. Báwo la ṣe fẹ́ ṣe léyìí wọ lọ́hùn?
Ah! Babe, ọjọ́ 3 náà fún mi. 3 days mo débi iṣẹ́ kí n bẹ̀rẹ̀ iṣẹ́. Manager serve mi ní sack letter. Fọlákẹ́mi, wáyé tó jẹ́ èní ọjọ́ kejì tí mo propose yẹn, wọ́n fún mi ní sack letter. Ayé mi ti bàjẹ́. Gbogbo nǹkan tó wà nínú ilé yẹn, ibi iṣẹ́ ló rà fún mi. Ilé tó gbà fún mi, wọ́n máa tó gbà. Mọ́tò mi, wọ́n máa tó gbà. Gbogbo nǹkan tó wà nínú ilé yẹn, aṣọ nìkan ló jẹ́ tèmi ń bẹ̀.
Yé,
Gbogbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀.
sórí tèmi gan ti burú báyìí, àbí ó ṣe wá jẹ́ pásìkò yìí tèmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ engage nírú nǹkan báyìí wá ṣẹlẹ̀? Ẹ́ sórí mi ò ti burú báyìí? Ah, wọ̀lọ́, àbí kí ni gbogbo eléyìí kẹ̀? Ah, ah, ah,
Mi ti mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Kò yé mi rárá. Tó bó ni mo fẹ́ kó lọ.
ah, ah.
Ah God, kí ni mo ṣe? Irú wàhálà wò lélẹ̀ báyìí Ọlọ́run.
Tí bá gbọ́ nǹkan tó ń sọ dáadáa, tí bá understand ẹ̀. Uncle Ayọ̀mídé sọ ń pèsè ọ̀dà, àbí I don't get you.
Jọkẹ́, kò dìgbà tó bá fi gbogbo ẹnu sọ̀rọ̀. Kódà ó dá mi lójú pé a ti sọ fún ọ̀rẹ́ Kọ́lá pẹ́sẹ̀ mi ò dá.
Mi ní fẹ́ kó rò bẹ́ẹ̀ o. Mi ní fẹ́ kó rò lọ bẹ́ẹ̀ rárá. In life, n tó máa ṣẹlẹ̀ ní ṣaláì ṣẹlẹ̀. Àkọọ́lẹ̀ ṣàgbà ohun gbogbo láyé. You understand? Àwọn kankan máa ń ṣẹlẹ̀ tó máa ń dàbí sábàbí. Ó kàn lè happen naturally. Bí yóò ṣe mí àṣe. Tọ́wọ́ àlọ́ máa rèé pé bí a torí ọmọ ọlọ́mọ kan ní kíní kan. There's no room for that. Ṣé ìgbà tí Ọlọ́run bá fẹ́ ṣe orí owó ẹ̀ fẹ́ dà, àkọ́kọ́ gba ohun tó wà lọ́wọ́ ẹ̀ kó tó fún ní ńlá. You understand? Sórí wàá tó sì pé tí ilẹ̀ bá ti fẹ́ mọ́, ìgbà yẹn ló máa ń dúdú jù. Àwọn olóyìnbó ní the darkest part of the night is the closest to the morning. Understand? Tọ́lọ́run bá fẹ́ fún ẹ̀dá ní kànga, á gba bucket omi tó wà lọ́wọ́ ẹ̀. You know, tó mi nífẹ̀ẹ́ kó máa rò pé bóyá Ọlọ́run lè fẹ́ ṣílẹ̀kùn oore ńlá. Fọ̀gá ẹlẹ́kùn ti wíńdò, bóyá Ọlọ́run fẹ́ ṣí ilẹ̀kùn, bóyá Ọlọ́run fẹ́ ṣí géètì oore fún ẹni. Something will just happen láàánú ní understanding kò ní yí wa, àwọn máa di bẹ́ẹ̀ ni pé nǹkan burúkú ni, bọ́ Ọlọ́run ló mọ ohun tó ń ṣe, ọba tó ní kàn ṣe kan ni. So mi ní fẹ́ kó fàyè ronú lẹ̀kọ́ wa lọ́n break down lọ́rùn pé bóyá kinní kan ló ń fa no, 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 no. It's just about to happen. Wáyé wáyé ni. I mean, as a man, pick yourself and then face life. You just have to be strong.
Kọ́lá, báwo mo ṣe fẹ́ kó?
Yeah.
Wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ mi. Apartment tí mo wà, ibiṣẹ́ ló gbà fún mi. Wọ́n ní kí n move out. At a point gan, mo ń rò pé ayé ń ṣe mí. Because wá àti gẹ́gẹ́ táyì tí mo pàdé èèyàn tí mo fẹ́ fẹ́ gangan, ẹni tó wù mí tí mo fẹ́ fẹ́ sílé, ní gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí.
No, no, sorry. Mistake kan wà ní mo fẹ́ kó ṣe o. Ìgbọ́n wọn ti Job ní Bible. Ọlọ́run dán wò. Pàtó ní nǹkan tó ń ṣe, mo mọ ayọ̀ ló ń jẹ́.
Mi ò ń ṣe Job, ọ̀rẹ́ mi.
Báwọn tó ní nǹkan tó ń là kọjá kó sọ̀rọ̀ ìsọ Ọlọ́run pé bóyá ayé ń ṣe ẹ́, ayé kankan ò ṣe ẹ́ o. Kí ló mí bàbá ayé ń ṣe ẹ́? Tiẹ̀ ló máa kọ́kọ́ ṣẹlẹ̀ ni. Ọ̀rẹ́ ọkùnrin ní ẹ̀ náà, if you as a man tó ń break down, tíyàwó ẹ̀ bá wà bí kí ló fẹ́ máa ṣe fún? How do you intend to encourage that lady? Ẹ̀wọ̀n tó yẹ kó máa motivate ọ̀gán tó ń break down wọn á ronú báyìí. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Kí n gbé torí iṣẹ́ lọ. Fine, okay, ṣé ti ilé nǹkan tó bá wà lẹ́jẹ̀ kájọ plan àmọ́ tèmi náà bá ní ká dà pọ̀ wábì kan gbà kó ṣe máa put in for now. Tó bá dẹ̀ pé bóyá kò sí kan kò lọ báyẹn, move in sọ́dọ̀ mi ò ní mí lára náà. Ṣé ti mọ́tò?
Ọlọ́run ti fi rọrùn, Taxify ti wà, Uber ti wà, tó bá dẹ̀ lò yẹn, lo mọ́tò mi. Ṣàṣẹ lò kan ara wa ni láti kékeré. Ṣòro náà already yẹn gan fẹ́ go ahead. Move ahead with the plan. Get married, let's plan it, let's do it. Jẹ́ ká jálẹ̀, jẹ́ ká máa lọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tó bọ̀ lókè sílẹ̀ ògbà.
Kọ́lá, wedding tí kò sówó.
Wo ṣòro ojú tí ẹ̀rẹ́ ojú òtí ẹ̀ ò ní tìjú ni o. Ìṣèbájọ wà nù ẹ̀ ni, jẹ́ ká jọ plan ọ̀rẹ́, jẹ́ ká máa rọ̀ fún
Ọ̀rẹ́ kò rí bẹ́ẹ̀, wọ́n kọ́ ló máa bá ní bóyáwó àtọmọ náà.
Ẹ ṣé o ti rò pé o lè ríṣẹ́ tó bá ṣe wedding tán ni? Tọ́wọ́ máa fi dé 9 months o lè ríṣẹ́ mọ́ tó tún lórí ẹ̀ pin ni.
Ọlọ́run máa ṣe.
Ẹ máa ronú gbà yẹn, ọbẹ̀ sọ ṣáà ló ṣe ọbẹ̀ wí níbi ó ṣáà ṣe ní gidi.
Babe, àti kan tí mo ti ń bẹ̀ sọ̀rọ̀, ó tiẹ̀ fi taratara dá mi lóhùn. Ṣe ló kò ṣáà mí kanlẹ̀ tó fọwọ́ lẹ́rọ̀ wà múdì? Kí ló ṣẹlẹ̀?
Inú mi ò dùn rárá. Mi ò wá happy at all.
Why? Kí ló ṣẹlẹ̀?
Babe, relationship mi àti ẹ̀ ojoojúmọ́ ló ń wà stronger than before. Family mi wọ́n ti accept ẹ̀. Family wọn náà ti accept mi. I think by now ó yẹ kí mi àti ẹ ti máa plan introduction. Okay, ṣé mi ti mi ò lówó láti ṣe introduction, ṣé mi mo fẹ́ ṣe wedding? Ẹ dá mi lóhùn.
Ọkọ mi, fi ọkàn ẹ balẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ọlọ́run á ṣe ìyanu. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ mi.
Babe, gbogbo owó tó wà lákàntì mi mo fi gbà bíbá. Mo fi ra àwọn chairs sí. Èmi tó yẹ mo jẹ́ big boy nígboro, ṣé ilé tí ẹ ti máa gbé lélẹ̀? O owó tó kù lákàntì mi ràn gbogbo 7,000, 10,000 tó máa fi jẹun. Ṣé ẹ̀gbọ́n tó wá jẹun ṣá? Oh babe, I'm tired. I'm tired.
Ayọ̀mí, a ní kó fi ọkàn ẹ balẹ̀ sí i.
I'm tired. Ah, mo ti ń fọkàn balẹ̀ o.
Jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á kú ṣe ìyanu. Ṣùgbọ́n ọkọ mi, please stop worrying. Ah. Babe, I have a suggestion.
Mo ń gbọ́.
Ó ṣe jẹ́ ká ta mọ́tò mi. Tá bá ta mọ́tò mi, owó tá bá rí ń bẹ̀, a fi bẹ̀rẹ̀ business. Ní tá bá ṣe business ẹ̀ for a while, ó dá mi lójú pé máa rówó because Ọlọ́run máa bless wa. Owó tá bá rí ní business yẹn náà, á dẹ̀ bẹ̀rẹ̀ sí máa plan wedding wa.
Babe, ká ta mọ́tò. So èmi àti òní ní mọ́tò kankan lọ́wọ́. Àwọn máa mú bike, àwọn máa gbé dáńfó kiri.
Ọkọ mi, fúngbà díẹ̀ náà ni, fúngbà díẹ̀ ni, Ọlọ́run á gbàdúrà wa.
Dúró, tá bá tiẹ̀ ta mọ́tò yẹ, èló la fẹ́ ta mọ́tò tó máa tó mi ṣe business?
Ayọ̀mí, tí ẹ ṣe jẹ́ kí tànú. Tí bá tà á tán, tí bá kówó ẹ̀ fún ẹ, wàá mọ nǹkan tó lè máa fi ṣe náà.
Wait, don't worry, I'll be fine. I'll be fine. I don't think I can do that.
Ayọ̀mí, please.
I'll be fine, for real, I'll be fine.
No, please. Let me sell the jọ ọkọ mi jọ.
Mi ò gbọ́ ni mi ò tí ì gbà. All right.
Ṣe. Ṣe ṣáà ti rí pé wà òkè. Engine, everything wà intact. Ẹ lè mú mechanic wá wò, kò sí nǹkan tó ṣe, gbogbo ẹ̀ wà perfect.
Wà kò tí ẹ ní mechanic náà ti text ẹ. Ah, but máa fún yín ₦400,000.
Hey.
Uncle, ẹ̀yin yìí má burú gan-an o. Ah ah, 400,000. Ẹ gbàdúrà mọ́tò tẹ́ ẹ̀ ná ní 400,000. Ah ah, kò dáa náà. Mo mọ etí mo ra mọ́tò yìí náà. Ah ah, ẹ ṣe jẹ́ ká sùn nǹkan kẹ́ wá gbé lóru.
Of course.
Madam, kò le tó yẹn. Ẹ̀yin fẹ́ tajà ni, àwa fẹ́ rajà ni. Àti pé ẹ tún lè má rẹ̀ tó máa rà tó yẹn gan. So the price is okay like that. Kò kéré jù.
A máa rí ta ló sọ fún yín bẹ́ẹ̀. O price tó pé ẹ ti kéré jù náà.
Babe, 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 let me see.
Ah, ó ti kéré jù. Ẹ fi nǹkan sí, ó ti kéré jù.
Babe, baby. Ṣé wọn àbúrò ló kọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé wọn kí mi ò láì báwọn guys ń sọ̀rọ̀? Ó ti ń bí mi náà already, ó ń bí mi ní bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Ayọ̀mí, má jẹ́ ká
Báwo ni ṣe máa price mọ́tò báyìí ní 400K?
babe, má jẹ́ ká padà sẹ́yìn.
Anyway, mo ti change mind mi, mi ò tà mọ́.
Rárá, má change mind àti ìjọ agree pé ká ta. Má jẹ́ ká padà sẹ́yìn ọkọ mi. Ah, gbogbo má jẹ́ parọ́ tó ẹ̀.
Babe,
400,000 ó wá òkè o. Ṣorí mọ́tò mi yìí, wọn ò lè ra ju 450, 500 náà lọ. Èmi kàn mọ̀ mọ́ alẹ̀ bí wọ́n sì lè fi sí fún wa ní 400,000 wà òkè. Èmi wà ní ká rọ àgbà 400,000 ẹ̀ kó máa gbé lọ.
No, I'm not happy.
Uncle, ẹ̀hẹ́. Okay o. So ta ló fẹ́ sanwó náà yín?
No problem, tó bá ti ready, kí mi kàn ṣe transfer. Ká dẹ̀ lọ ṣe court affidavit.
No problem. Oya, ṣé kí fún yín l'account details yín?
Alright, let's
So màá dẹ̀ fún yín ní ìdí. Màá Màá fún yín l'account number ọkọ mi. So tí n bá ti rí alert, màá arrange mo ṣe máa fún yín ní gbogbo document. Gbogbo document ẹ pé o.
Sí wàhálà.
Babe, which of your
Oh, baby, will you die for me? Even in time of troubles, will you die for me?
Orí nǹkan wọ́n lágbèrè ẹni àfọrùn rọ̀ lẹ́sùn kágbélé ẹ̀gbọ́n fẹsẹ̀ kan. Yé yé
Sàlàwá.
Ohun tẹ́mi ń wí rèé o. Ká ní pé nígbà tí bàbá ti fẹsẹ̀ yìí rọ́, tẹ́mi sọ fún yín pé kẹ́ jẹ́ ká wá ọ̀parun káàdé ló kùn ẹsẹ̀ yà ti san o. Ṣé rí òun ló sì wú yìí o, ẹ wò ẹ wò.
A ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, ẹ sì fi yẹn lẹ̀. Ẹ ṣe ó ti lọ bí ọjọ́ bíi 3. Ẹ jẹ́ ká wá nǹkan tá máa ṣe sí i, ká pàǹtí mi. Ẹ
Ṣé o gbọ́ tó wí? Ṣé o gbọ́? Ṣé o gbọ́ àti ṣàlàwọ̀ rẹ̀? Ṣùgbọ́n gbà mí ọgbọ́n ọmọ ayáná sí èrè. Ohun tó sọ lèmi ó tẹ̀lé. Ẹ̀gbọ́n mi, ẹ bá mú aago yín, ẹ bá mú fòye. Ẹ jẹ́ kí n pe Fọlákẹ́mi àbúrò tèmi torí bá bu ẹsẹ̀ níran, ó máa wúkọ̀ yín lọ́rùn kí bàbá má ti bẹ̀rẹ̀ ilé. Ẹ ṣeun, akẹ́kọ̀ọ́ gbélé mi lọ́wọ́ kí mo mọ̀ tí mo fẹ́ tẹ̀ yìí bá.
ẹ mú wá.
Bá ń pe ẹ̀gbọ́n ẹ̀ kí n bá sọ̀rọ̀.
Dáhùn.
Ẹnìkan ti gbé. Hello, hello, ẹ ṣé Fọlákẹ́mi nu? Ẹ Àkànjí ló ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ àbúrò bàbá ẹ. Dúró, wàhálà ti ṣẹlẹ̀ o.
Ah, doctor, can you imagine? Àṣé ọ̀rọ̀ òṣì làwọn ẹ̀gbọ́n tó pè mí lórí fóònù bá mi sọ. Èmi ò mọ̀ pé nǹkan tó le tó báyìí ni now.
You see, in the first place, kò yẹ kẹ́ jẹ́ kí condition wọn worse tó yẹn kẹ́ tó gbọ́n wa. Eh? The condition is just worse.
Hey, you see? Ayomide, no, did you just hear what the doctor said? No, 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 did you just listen to what the doctor said? Tí bá sọ pé àwọn ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n òṣì ni wọ́n, they're just useless, completely useless. Mi ò lábẹ́ ẹ̀gbọ́n tó dáa náà.
Fọlákẹ́mi, wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló ń sọ báyìí náà. Yẹ kí wọ́n náà mọ ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n tó ní náà. Ẹ wò, dókítà, kí ni a lè ṣe báyìí?
Well, àwọn máa try láti ṣe gbogbo nǹkan tá a lè ṣe bí láti make sure pé wà alright.
Okay.
And I assure you it will be fine.
Hey, thank you, doctor. Ẹ ṣé gan.
Mo mọ nǹkan tẹ́ ń try láti sọ. Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Bí èlò gangan la lè fún yín, ẹ máa fi bẹ̀rẹ̀ treatment.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ deposit 250,000. Àwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa ń bí láti make sure pé tètè wà alright.
Did you just say 250,000 naira? Ah, oh, oh, doctor, lórí pé bàbá ṣubú lásán, lórí pé bàbá ṣubú péré lè fi gba 250,000. Kí ló le tó yẹn? Kí ló le tó yẹn náà? Ìwọ náà gbogbo ẹbú owó lé wa, kí ló le tó yẹn?
I know.
Àdọ́tọ̀ yẹn ti pọ̀ jù náà. No, it's too much.
Fọlákẹ́mi, I know, I know.
Ah.
Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa èyí. Daddy gbọ́dọ̀ wà òkè, ọ̀rọ̀ owó kékeré ni. Babe, má worry, ọ̀rọ̀ ẹ̀mí ló wà important. Fowó lẹ̀ o, fowó lẹ̀ o. Doctor, ara father in law mi gbọ́dọ̀ wà òkè. Send account details sí mi kí n send owó yẹn sí.
Ẹ rí accountant. Ẹ dẹ̀ má gbàgbé advance deposit lówó yẹn 250,000. Ẹ san, àwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa ń bí.
Kò sí wàhálà, kò sí wàhálà, babe. Ah, ní choice.
Tó bá ṣe tán, ó bá mi ń tà.
Fọlákẹ́mi.
Bíná bá ń jó, òwú, bójò bá ń
Doctor, 120K ní balance mi kù nínú invoice wọn yìí báyìí.
Yes. 120,000.
Ṣé ó yẹ kó tó yẹ ni?
Well, iye owó tó kù tẹ́ máa fún wa nìyẹn. Ẹ̀ ń tẹ́ bá wo fàdá yín lọ yín sìn, ẹ̀rí para wọn ti yá dáadáa.
Yeah, I can see.
So 120 náà ló kù tẹ́ máa fún wa. So kò ń ṣe owó tó pọ̀ náà, àbí kí lẹ rò?
Oh, no problem.
Àlàáfíà lójú.
Anyway, priority náà ni kí ara wọn wà okay because owó kéré gan. Kán wà okay gangan ni. Anyway, ẹ fún mi ní account number yẹn kí n send owó yẹn sí i.
Account details mi?
Yeah,
No, ẹ rí accountant kẹ try àti settle pẹ̀lú ẹ.
no problem. So ìgbà ló máa discharge wọn sí.
Bí a títí 3 p.m. lọ́la ẹ wá gbọ́ wọn. And meanwhile, immediately tá a bá ṣe gbé wọn délé, gbogbo àwọn oògùn tó bá kó fún yín pátápátá kẹ́ ẹ ṣọ̀pọ̀ wọn.
Okay. No problem.
All right, no problem.
Thank you.
Okay, nice day.
All right.
Love, oh, love, oh, love, oh, love, oh, love, oh.
Gbà pọ̀.
Oh, thank you so much, darling.
So, 30,000 naira ló kù nù Lówó ọkọ̀ báyìí.
Ah, yeah. Nǹkan tó wá important nìyẹn kí ara rí wa òkè. Priority mi gangan nìyẹn. Dúró, báwo ni wọ́n ṣe máa feel lọ́jọ́ wedding wa? Wọ́n ní kó máa ṣe one minute silent fún father in law mi.
Mo Ọlọ́run ò ní jẹ́.
Àmì.
Mo Ayọ̀mí, o ṣeun, o ṣé, mo dúpẹ́.
If I didn't care for you, who else?
Okay, so ọkọ mi, ó wá kó nǹkan kan tí mo fẹ́ kó ṣe fún mi.
Baby, I will do anything within my reach to make you happy.
Ṣòrí ₦30,000 tó pè é, màá fẹ́ kó gbé mi jáde ká lọ ní nice time. Aṣáde lè para wa, kákọ̀ tiẹ̀ ní nice time. Gbogbo tó bá dẹ̀ pọ̀ àfi sọ́wọ́ Ọlọ́run.
Babe, ọmọ kan tí máa ṣe, mi ò ní gbé ẹ jáde lásán. Ṣé irun ẹ̀ yìí wàá kọ́kọ́ change ẹ̀? Kí ló kọ́ irun ilé náà, Brazilian hair àbí Peruvian kọ́ lélẹ̀?
Yes, now ṣe bọ́ mọ́.
Mo fẹ́ kó change irun ẹ̀. Tó bá change irun ẹ̀, máa gbé ẹ jáde.
Okay. Oh.
Tó wà decent máa gbé ẹ lọ. Ọmọ Rock Zone Bar. Tọ́jú ẹ̀ ṣí ẹ̀.
Yeah, mo mọ̀ bẹ́ẹ̀. Yeah, mo mọ̀ bẹ́ẹ̀. Mi tí lọ bẹ̀ bọ̀ mo mọ̀ bẹ́ẹ̀. Oh, thank you.
Ẹ àjọ máa wà.
You do it for me.
Ọkọ ló máa jẹ kí wọ́n máa lọ gbá ẹ̀rọ mi lọ́wọ́.
Oh, Ayọ̀mí, I love you.
Sọ fún mi irú ìfẹ́ tó ní sí mi. Àwẹ̀ wá wí. Sọ fún mi irú ìfẹ́ tó ní sí mi. Àwẹ̀ wá sọ. Love, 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 yeah, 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 Oh, baby, will you die for me? Even in time of troubles, will you die for me? Bíná bá ń jó, òwú, bójò bá ń rọ̀, ṣé wọ́n yóò dúró tì mí nínú ìfẹ́ kan? Love na better for us yo. Ìwọ má má ṣe fọwọ́ sí fọ́rọ̀ no. Ṣé wọ́n yóò dúró tì mí? Àní bíná bá ń jó. Oh. Sọ fún mi irú ìfẹ́ tó ní sí mi.
Ṣé mo lè jókòó tì?
No problem, sir, no problem.
Oh babe, èmi ni Honourable Chief Agbájé Owó Ẹ̀yẹ.
Mo ń wojú yẹn látàrọ̀ pé mo mojú yìí.
Ah, ìrẹ́mọ̀ mi kẹ̀.
Ẹ má bínú sir, ẹ má bínú.
Èmi ni Chief Executive Genius Oil. Àwọn náà ni Genius Hotels Worldwide.
I know you very much.
Èmi náà ń pè ní kò sí tó ṣe tì. Yes, jọ̀wọ́ àgbẹ̀mí náà dẹ̀ tún ní the Ọ̀túnba Atáyéṣe of Yorùbá land.
Mo mọ yín ju bẹ́ẹ̀ ṣe mọ́ra yín lọ.
Now with your permission, jẹ́ n tún ayé ọmọdé yìí ṣe.
Daddy,
Yes.
fiancé mi ni.
Oh, fiancé ẹni.
Ẹ fiancé mi, even as a matter of fact gan, àní pẹ́ ṣe wedding.
Ẹ kò bọ̀rọ̀ jẹ́ náà. Torí gbogbo ohun tèmi ń rò alẹ́ ọjọ́ kan ni o. Mo fẹ́ lo alẹ́ ọjọ́ kan pẹ̀lú fiancé ẹ̀ for ₦1 million.
Ẹ wò daddy, mo ń sọ fún yín sí pé fiancé mi ni, kò ń ṣe girlfriend.
Ayọ̀mídé, kí ni gbogbo eléyìí náà?
Wo má worry, má handle ẹ.
All right. And discuss it. Ọ̀rọ̀ mo fi ṣe 2 million.
Ẹ wò daddy, mo ò fẹ́ disrespect yín. Àníyàwó mi ni, kò ń ṣe girlfriend mi, ìyàwó mi ni, ẹ má máa níyàwó mi bí ẹni tó ń náta.
Okay, o value ẹ̀ gan àbí? Ọmọ náà rẹ̀ bá a dọ̀ 5 million.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, with all due respect sir, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín rí. I don't care who you are. Ẹ kò lè ọ̀rọ̀ ẹ jọ̀ọ́, ṣé mo sọ fún yín pé ayé mi dàrú tẹ́lẹ̀ àbí mo sọ fún yín pé ayé mi bàjẹ́ ni?
Ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Máa fún ẹ ní 10 million. Alẹ́ ọjọ́ kan pẹ̀lú ọmọdé.
Ẹ má bínú sá, ṣé fẹ́ pa ni?
No, Nǹkan bá ṣeré náà ní alẹ́ ọjọ́ kan. That's all.
10 million.
10 million.
Okay, this is arrant nonsense.
Fọlákẹ́mi.
Olówó ṣohun gbogbo tán.
Wo
Daddy, ẹ má worry, máa pè.
Yeye.
10 million ni o.
Olówó ṣohun gbogbo tán o.
Máa pè yín sá, máa pè yín.
Ohun tó bá ṣe tì ilẹ̀ ní gbé. Ohun tó máa dálẹ̀ apá owó
No way.
Ní
ò ní
No way. No
sùúrù díẹ̀, ní
lè ká.
way, no way, no way, no way.
sùúrù náà, babe.
Don't tell me that.
Ní sùúrù náà, kó gbọ́ nǹkan tí mi náà fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ? Kí ló tún fẹ́ sọ ju nǹkan tó ti sọ látẹ̀kọ́ lọ? Ẹ kí ni mo wọ́n pọ̀lọpọ̀lọ yìí náà?
Try to understand me now. Mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ látàárọ̀, ò ní sùúrù. Why don't ṣe báyìí? Opportunity nìkan yìí jẹ́ fún wa now. Let's do it.
Like, I just can't believe you would even want me to do such a thing. Can you just imagine? Ah, kí ló fi mí pè?
Babe, I know you are my wife. Wọ́n náà wọ́n nǹkan tá a fẹ́ ṣe tó wà wájú wa. Tá a bá gba ₦10 million yìí, a máa ṣe nǹkan tá a fẹ́ ṣe, owó tó máa ṣẹ́kù tá a máa tún lò fúnra wa.
Okay. So, nítorí pé a ní ìdòwò ń sìn, kí n sọ ara mi di aṣẹ́wó. Is that what you're saying to me? Nítorí pé a ní ìdòwò, kí wọ́n máa tara mi, kí ló máa fara mi ṣiṣẹ́. Is that what you're saying to me? Ayọ̀mídé, no tell me.
Babe, why can't you try to understand me? Mi tó bá gbàṣẹ́wó ní ẹni mo mọ̀ ẹ́ láti ilẹ̀kùn tó fẹ́ òkun ṣaṣẹ́wó. Èmi ni mo tí ẹ sí nǹkan tó fẹ́ ṣe. Kàn ṣe for me just because of love. Ṣé nǹkan tá a fẹ́ ṣe yìí? A máa fi ẹ̀kárí ara wa ni now fún future wa náà ni. Just do it for me, please. Ṣé bá yẹn sọ́fà yìí pé jọ́ torí Ọlọ́run jẹ́ ká gba owó yìí. ₦10 million ni, please. I beg you in the name of God, my baby. I love you. Mi ò lè ta ẹ fọkùnrin nítorí owó. But tí situation bá warrant nǹkan la ní láti ṣe. Gbogbo àwọn tó ń gbé ìta yẹn náà, orí nǹkan táwọn náà ń ṣe tán fi ń lówó.
Bíná bá ń jó, òwú, bójò bá ń rọ̀.
Yes, club làwọn ayẹ jẹ́ ká mú kan. Àbí eku ti débí.
Ẹ ò daddy, ẹ má worry. Ẹ ká ṣe nǹkan tá a bá wá bìbà.
Ok, business lẹ wá fún. Ẹ sọ̀rọ̀ ìwọ máa bọ̀ ń bí gbà ẹ̀ ìwọ bọ̀ta.
Excuse me, sir. Mo wà okay níbi tí mo jókòó sí.
Kí lójú ẹ̀ tó ń le báyìí?
Ẹ má worry, tó bá ti wọnú yàrá, ara ẹ máa wà okay. Nǹkan tá a bá wá bìbà yìí gangan, ọ̀rọ̀ owó ẹ̀ gan ló wà important sir.
Oh, ìyẹn ló ń ṣe yín tó ní ibi ń lọ, it's alright. Ṣé àkáǹtì ẹni kí n send ẹ̀ sí?
Ẹ jọ̀ọ́, no. Ẹ transfer sí account business partner yín.
Ẹ daddy, ẹ ṣe sí account mi, account mi lówó máa ń wà.
Oh, àkáǹtì ẹni máa ń gbowó sí.
Ẹ account kan náà làjọ ń rún.
Àkáǹtì kan lè yọ ọ̀rọ̀. I see. Ok, kò sí wàhálà. Ok, tẹ́sí fún ẹ. Tẹ́sí kó send ẹ̀.
Ẹ ti send ẹ.
Alright. Ń ló wọlé yẹn.
Ó ti wọlé sà.
Ẹ yà wọ́ta. Ìwọ bọ́ síbí tí wọ́n bá dé ta sọ fáwọn bá mẹ́rin kan èmi àmú kan.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣèyàwó mi jẹ́jẹ́.
Àbọ̀pọ̀lọ ẹ lọ ní business là ń ṣe. Tí mo ti fún ẹ 10 million, my friend bọ́ta bí n bá ṣe rún èmi ló kàn kò kẹ́.
Ẹ kàn bá mi take it easy pẹ̀lú ẹ náà.
Mo ní kó má waste owó mi o.
If you love me, make you not trade my love oh, for money away.
What's that? Mama yìí.
If you love me, oh, make you no trade my love for anything, oh.
Hello? Hello, má waste owó mi.
Oh, irú ìfẹ́ wo lo ní sí mi? Ṣé ìfẹ́
Báyìí má waste owó mi o.
Mo ń bọ̀ àwọn nù à ń ṣe meeting ní.
Irú ìfẹ́ wo ló ní sí mi?
Mi ò kí n tó ti gbọ́ láti.
Ṣé ìfẹ́ tán ni?
Má ṣe nǹkan tá a máa jẹ.
So Uncle Ayọ̀mídé lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ìwọ àti ọkùnrin mi just because of money.
O lè imagine. Well, ṣe bó ti gbọ́
Ṣe láti ṣe wedding ni. Owó wedding àti owó introduction ni mo wá, mo fẹ́ fẹ́ sílé gangan ni. Nǹkan ò lọ déédéé fún mi rárá. Mo ti lose iṣẹ́ mi for a very long time. Mo kàn máa ń wà nílé ní even àti jẹun gan-an wàhálà ni.
O ò níṣẹ́ lọ.
Mi ò níṣẹ́ lọ́wọ́. A dẹ̀ ń plan pa fẹ́ ṣe introduction, a fẹ́ ṣe wedding. Ṣé mi tí mi ò rówó jẹ ni mo fẹ́ ṣe introduction àti wedding? Ẹ dáàrí ó pọ̀, ó pọ̀, ó pọ̀ lọ́rùn mi gan-an. Ọlọ́run kan ṣàánú mi ni.
Mo dẹ̀ ṣe ń wọ ẹyọ o.
Ṣe ọmọlúwàbí o.
Ah, èèyàn gidi ni mí sà.
Ní wàá help ẹ, ṣé wàá ṣe ọmọlúwàbí?
Ah, daddy, máa ṣọmọ dáadáa.
Oṣù ẹgbẹ́ ọmọ kéékèèké báyìí wàá láyé ẹ máa kàkiri tó bá rí gan, a máa bẹ́ wa máa sọ̀rọ̀ kiri.
Máa ṣọmọ dáadáa. Daddy, mi ò ń ṣèyàn bẹ́ẹ̀.
Ẹ́
Any help tó bá lè ṣe fún mi. Mi ò ń ṣèyàn bẹ́ẹ̀.
lóòótọ́ wàá ṣe because wò mí dáadáa o.
Máa ṣe.
Wò ó, crude la fi bẹ̀rẹ̀ bẹ̀ gbogbo ẹ ti legal sí o. Ògbó burúkú ti wà gbọ́dọ̀ sọ fún yàn. Bá ní kí n help ẹ, kí n mú ẹ wò kí wọn náà bẹ̀rẹ̀ something. Wàá máa need to be at least 40 million ni mo sọ. Kí wọn náà bẹ̀rẹ̀ something. Ṣe bó ṣì ní 10 10 tí bí yẹn kọ́.
10 million yẹn ṣì wà lọ́wọ́ mi. Mi tiẹ̀ tí ì ronú nǹkan tí mo fẹ́ fi ṣe for now.
N tí màá ṣe ni pé wàá mú ìyàwó ẹ wá for another 2 days.
Ohun tó máa dálẹ̀ apá owó ò ní lè ká.
Ṣé gbọ́ mi? 2 days. 20 million nìyẹn plus 10 tó wà lẹ́ǹkan ó jẹ́ 30.
Ó ṣohun gbogbo tán, ó ṣohun gbogbo tán, olówó ṣohun gbogbo tán o.
Màá wá fi 10 kún fún ẹ pé kí n lè fi ràn ẹ́ lọ́wọ́, á jẹ́ 40. Àwọn àjọ ẹ̀ ságbá mi.
Ó máa jẹ́ 40 million.
Ṣé wàá lè wẹ̀?
Èdùmàrè dámilọ́lá, má fi àwòwò jẹ mí.
Ayọ̀mídé, kí ni mo rò pàlàpàlà tó fẹ́ lọ mi náà? Ah! Ọ̀rọ̀ rírùn wo ló ń bá mi sọ iná? What kí ni gbogbo nonsense gan-an? Eh? No, just tell me. Okay, ọ̀rẹ́ ti yé mi. Torí pé mo ti kọ́kọ́ gbà fún ẹ lálákọ̀ọ́kọ́ àbí? O tún wá ń fi ọ̀rọ̀ òṣì, ó ń fi ọ̀rọ̀ rírùn, ó fi ń love me. And this time around, you're not just talking of once or one day, you're talking of 2 days.
Babe, babe, baby.
Kí ló ń bí pé stop baby me? No, don't touch me.
Babe, why tó ń jẹ́ kí n máa ríra mi bí kaba? Nǹkan tí mo ń ṣe mi ò ṣe fúnra mi nìkan, mo ń ṣe fún mi àti ẹni. Ó jẹ́ ká jọ wò báyìí. The first time tó lọ, a gba ₦10 million, babe. Tó bá máa lọ fún second time ní 2 nights ni o. A máa gba 20 to 30 million. Babe, ₦30 million. Tèmi àti ẹni lákàn, it's something. I must start something big.
You are mad. Ayọ̀mídé, you are very, very stupid. Oh, so all this is about money for you, right? Títorí owó ló ṣe ń tà mí. No, tell me. Oh, the first time I went, it was just one day. Now you are asking me to go for 2 days. Tó bá yá, ó máa di one month. Tó bá wá yá, ó máa wá tà mí pátápátá. All because of money. Is that what I mean to you?
Babe, babe, please, babe, I beg you in the name of God. Mo fẹ́lẹ́ dá àyà ẹ̀, mo fi bẹ̀. Jẹ́ ká take a risk yìí láti get nǹkan tàbí get. I beg you. Opportunity lè jẹ́ fún wa láti lówó, babe. Wọ́n náà ń wo gbogbo yàtá tí ń jẹ sẹ́yìn, babe. ₦30 million kò ń ṣọmọdé owó. Ok, kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí wàá fi mọ̀ pé mi ní die?
Yes, because how am I even sure pé tó bá yá sí o ní máa fi bú mi, o ní máa fi tìtorí ẹ̀ pé o fẹ́ kọ̀ mí má ṣàwọ́ lẹ́yìn tó gbé sílẹ̀, because ẹ̀yọ́ ọkùnrin mi ò trust yín. You can do it.
Ìyàwó
You can do it. Don't tell me that. Don't even argue it. You can do it.
o trust ọkọ ẹ mọ́.
I don't trust you anymore because eléyìí ò ń ṣe tí mo fẹ́. I do not trust you because gbogbo wa tó mi àjèjì ló jẹ́ sí mi. I didn't realize that you are this kind of person.
Babe, kí ló fẹ́ kí n ṣe?
Okay. Nǹkan tí mo fẹ́ kó ṣe ni pé ₦10 million tí mo kọ́kọ́ gbà alákọ̀ọ́kọ́ tí mo lọ yẹn, wàá send ẹ̀ sí mi. Yes. So that tó bá di tó bá kọ kìráǹgídá àbí tó bá sá lọ, tó bá kọjú mi sóra rẹ, màá mọ̀ pé tèmi ò gbé. At least I will have something else to fall back on. After mi mo ṣiṣẹ́ náà.
Let me transfer the money to you. After all, ìgbà tá a ta mọ́tò tó jẹ́ mọ́tò títí ẹ̀, ṣé bá account náà ṣe owó sí? Owó wà l'account ẹ̀, owó wà l'account mi, account àwọn méjèèjì náà ni. Babe, jẹ́ ká trust ara wa, o trust ma, o ti ń lose ẹ o. Baby, you are losing it. Let me send it.
After this, I'm not doing anymore.
Tọ́ni
I'm not doing anymore.
Please.
Àwẹ̀ wá wí sọ fún mi irú
Hey, why? Bad guy, how far na? Kí ló ń bọ̀?
Wo, ayé mi ti bàjẹ́ báyìí o.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ń bọ̀? Kí ló dé? Èwo ni ayé ń bàjẹ́ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ń bó ló wà?
As in, mo ti ní serious problem right now. Ibo ló wà ń sìn kí n wá rí ẹ, kò ń ṣe ọ̀rọ̀ orí fóònù.
Wo wo wo, èmi ń lọ bíṣẹ́ ni o. Ah, mo ń lọ bíṣẹ́ ni o.
Ibo ló wà ń sìn gangan kí n wá rí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Let me see you now.
Ẹ mọ̀ pé òwúrọ̀ lọ́jọ́ náà mi lè, ah, èmi ò lè máa fa àárọ̀ ṣe gbogbo eléyìí tí wọ́n fẹ́ kí n ṣe yẹn. Tí má lẹ̀dọ̀ ọ́fíìsì máa ní láti log in.
Then màá ṣe one or two things tó yẹ pé màá ráyè ṣe anything.
Kọ́lá, ọ̀rọ̀ ọ́fíìsì kọ́ lè léyìí o. Ṣó fẹ́ gbókùn mi? Ṣó bí ẹ kò bá mi nílé kò dẹ̀ rí pé mo ti kú?
Wá bá mi lọ́fíìsì gbà yẹn, ó yẹ ká yẹra báyìí kó ní dàtí náà ni. Wá bá mi lọ́fíìsì, ó yẹ ká yẹra ká sọ̀rọ̀.
Jọ rẹ mi, màá bá yín sìn. Thank you, thank you, màá wá sìn. Lọ, mo fẹ́ ṣe báyìí.
Ó ti já, ó ti já fún dànù. Ọwọ́ ìwò má kó jìnnìjìnnì bẹ́ẹ̀ dàbí jáde.
If you love me, make you not trade my love oh, for money away. If you love me, oh, make you no trade my love for anything, oh. Oh, irú ìfẹ́ wo lo ní sí mi? Ṣé ìfẹ́ owó ni?
Alaye, kí ló ṣe?
Wo kí tó lè máa pè é yẹ kó mọ̀ pé nǹkan tó serious ni.
Ọlọ́run jẹ́ ká yí ẹ bàjẹ́, kí ló ṣẹlẹ̀? Ó ṣàrọ̀ kùkù tó ṣàpè ṣàpè. Kí ni nǹkan tó dé? Kí ló ṣẹlẹ̀ gan?
Ayé mi ti fẹ́ bàjẹ́ báyìí.
Ayé ò ní bàjẹ́. Àlàyé, má sọ pé ayé ẹ bàjẹ́, bá mi sọ̀rọ̀ ni. Èmi rè wájú, ó yá, mò ń gbọ́.
Ọ̀rọ̀ àwọn kí ló bá you doing ilẹ̀ jàre kí n tó lè máa sáré bọ̀ pé ayé mi ti bàjẹ́, yẹ kó understand mi nà.
Hi, good morning. How you doing? Jọ, ṣé mi ní kí àwọn colleague mi ni?
Wo fọ ọ̀rẹ́ lẹ̀, wo nǹkan tó ń ṣe mí ju gbogbo nǹkan tó ń sọ yẹn lọ.
Èmi rè wájú ẹ, mò ń gbọ́ ẹ.
Wo Kọ́lá, nǹkan ń ṣe mí o.
Mò ń bọ̀.
Mo ń hide gbogbo ẹ̀ fún ẹ tẹ́lẹ̀ ni, but right now mo ní láti sọ fún ẹ. O ṣáà mọ Fọlákẹ́mi, ìyàwó mi, ọjọ́ kan a jọ lọ sí club.
Yeah.
A ń ká lọ ṣe fàájì ni, bá ṣe rí babaláyé kan nìyẹn, mi tí ẹ morúkọ ẹ̀ mi ò mọ̀ rí, ó ṣáà ní pé òun like Fọlákẹ́mi, nígbà ó máa fún mi ní ₦10 million kó wà pẹ̀lú òun for a night.
Calm down, ma. Ó wà ní kíyàwó ẹ lọ.
Mo kọ́ lábàá ló ń sọ̀rọ̀ báyìí náà. Ó ṣe àwọn level tí mo wà látọjọ́, ṣé every time olórí fẹ́ kí n máa bá ẹni. Ó long time yẹn, mo dẹ̀ gba 10 million, mo gbà sápò, mo ti gba 10 million. Second time bí máa yẹ tún ṣe pè mí nìyẹn. Ó ní ẹ kí n wá ṣe business pé gbogbo ìyà tí mò ń jẹ pé báwo mo ṣe máa gbéyàwó mi lẹ̀ títorí owó, kí n wá ṣe oil business pé ₦30 million ni máa need. Pẹ̀lú 10 million tó wà tẹ́lẹ̀, mo tún ṣe gbéyàwó mi lọ nìyẹn o, pé kó lọ ṣe 2 nights.
Ay, calm down. Jẹ́ kí n get it right. Now, ìwọ àti ìyàwó ẹ̀ ṣeré jáde. Ẹ wá pàdé man kan. Ó lóun máa fún ẹ 10 million kí ìyàwó ẹ spend the night pẹ̀lú òun. Ó wá bá sọ pé lọ ṣe wá lọ ṣe. Now, the same man wá sọ pé òun fẹ́ introduce sí business ₦30 million. So o ní 20 mọ́ 10 million àkọ́kọ́. So ó wá ní kí ìyàwó ẹ lọ spend 2 nights pẹ̀lú ẹ̀. Má dàpọ̀, jẹ́ kó yé mi. Ìyàwó ẹ̀ tún wá lọ àbí?
Ẹ mo ní kó lọ kí n lè gba 20 million, kí n kún 10 million tó wà lẹ̀ kó lè gbé 30 million ká fi ṣe business. Láti ìgbà tó ti lọ báyìí, mi ò rí ìyàwó mi àti 10 million tẹ́lẹ̀ àti 20 million, mi ò rí kankan láti ìgbà yẹn.
You are a madman. You are a madman. Olórí burúkú ọkùnrin wà wòye wà ẹ̀ náà. For what? Ó ní kí ìyàwó ẹ̀ lọ bọ́kùnrin sùn torí owó. Ṣé olórí ẹbí kò lè lówó ni?
10 million.
Tó bá sọ̀rọ̀ wèrè ìwọlé kọ́ wá mú olórí burúkú ọkùnrin wá ìwà tó wà yẹn. Ó wá gbọ́ ayé ẹ̀ ti bàjẹ́ lọ́tọ̀ náà. Listen, máa ọtí pẹ́ mi, màá ní kọ́ bọ́ọ̀lù yẹn tó bá fi wọlé àlàyé sùn láyé lọ́rùn, jẹ́ kí ìlà tó ń jẹ́ ọ̀rọ̀ láyé rẹ̀ tẹ̀ kó jáde nì. Máa bẹ̀ pé láì ní mọ́ o.
Kọ́lá,
Tó bá tún wá mi wá, màá ní kọ́ lock ẹ̀ up. Are you mad? Owó wèrè ni. How can you? Your wife torí owó.
30 million là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
You are foolish man. Get out! And excuse me, tó bá pẹ́ màá ní kọ́ tó bá pẹ́ bí màá ní kọ́ bọ́ńdù ẹ̀ jáde nìkan bá ní.
Ọ̀rẹ́ má ṣe bẹ́ẹ̀. Kí ni mo lè ṣe ni mo fi wá?
You are a madman.
Kọ́lá,
You are a big idiot. Ẹranko ni ẹ. Olórí púpọ̀ ọkùnrin bá wà tó wù yẹn.
Kọ́lá,
Orí ẹ̀ tó wá tún pé nọ́mbà mi tí bá rí ẹ bí màá ní. Hey! Bọ́ọ̀lù ìmọ̀!
Kọ́lá ní sùúrù, kí ni mo lè ṣe?
Orí ẹ̀ ti bà get out! Ẹranko Kọ́lá.
Nítorí owó, nítorí ọlá, nítorí ohun tá a máa jẹ àti gbàgbọ́ ohun tá a máa jẹ. Yeah. Kò máa yé mi tó, kò máa yé mi tó, kò máa yé mi o, ibi ayé ń lọ. Oh, if you love me, make you no trade my
Bọ̀dá Àkànjì.
Ṣé gbogbo jíǹsì tí mo ní kó bá fọ̀ ọ̀fọ̀ ó kó gbogbo jìnnìjìnnì jáde àtúntì ẹ̀ ó fọ̀ ó sẹ́ sórí wáyà.
Ẹ tẹ́ o. Ẹ mo jẹ́ ìyàwó yín.
for anything, no.
Èmi ò tẹ̀. Ìyàwó tí ní fẹ́rẹ̀. Èmi ò tẹ̀. Mo bá yín fọ̀.
Irú ìfẹ́ wo ló ní sí mi?
Èmi ò tẹ̀ yé ooo jẹ́ lọ́fẹ̀ẹ́. Ó tẹ̀.
Ṣé ìfẹ́ owó ni? Irú ìfẹ́ wo ló ní sí mi? Ṣé ìfẹ́ tán ni? Irú ìfẹ́ wo ló ní sí mi? Ṣé ìfẹ́
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Wáyé tẹ́ ń wò mí pé ẹ mọ̀ mi. Ṣé ẹ mọ̀ mí ni? Ẹ mọ̀ mí ni.
Mo mọ̀ èbí wọn ni àná wa.
Ẹ jọ dáàdì nǹkan.
Dádì, dádì. Ẹsẹ̀ girigiri nínú à ń jọfẹ́ o, à ń jọfẹ́ kú o, a ò mọ̀ máa rẹ́ni kankan.
Ṣèbí ilé àná ló pe bíbá, kí ló wá ń ṣẹlẹ̀?
Mi ò understand. Mi ò ṣe báyìí tẹ́lẹ̀ náà.
Eríkù o mọ̀ngúdú fi jẹ.
Ẹ jọ̀ọ́, dádì ni mo béèrè, gbogbo orin tẹ́ ń kọ yìí mi ò understand.
Eríkù o mọ̀ngúdú fi jẹ.
Ṣé bó sọ pé wọn fi tá à ń bọ̀ ní kí ló ṣẹlẹ̀ kí ló gbẹ?
Ọ̀rọ̀ yé mi, wọn ṣe báyìí tẹ́lẹ̀.
Ẹ̀fọ́ kù o mọ̀ngúdú fi jẹ mọ̀ngúdú wá fún kọ̀ọ̀mà rẹ̀ nìbó táyọ̀ mi dé.
Ẹ wò ẹ rọra
Ojú yín rèé, ẹ bá kújọ́ mẹ́ta, ojú
ẹbíjọ mẹ́ta.
Ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ sà, how are you sir?
yín rèé.
Mo sọ fún wọn pé mo béèrè dádì, wọ́n dẹ̀ ń kọrin látàárọ̀, mi ò understand.
Òun ni lọ́kọ̀ o, òun ni pẹ̀lú speaker.
Dádì, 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 bàbá ti kú, bàbá ti dẹ́ni àná,
Ẹ sà, dádì ìkọ̀kọ̀ lábẹ́rẹ́ o.
bàbá ti kú.
Ee! Ah! Ooo! Dádì ti kú báyìí. Bàbá ti kú òun la bò mọ́lẹ̀ o.
Ẹni
Òun la bò mọ́lẹ̀ sọ.
a ti bọ̀ wọn mẹ́kùlé. Gbúrú ẹnìkan kọ́ ẹnìkan kò yọjú, kódà Fọlákẹ́mi ọmọ ẹ̀gbọ́n kankan a rí kò yọjú.
Ooo!
Bàbá, kí náà wá ṣe wá?
Ẹ sà, nítorí Fọlákẹ́mi yẹn gangan làwọn ṣe wá, ṣe bá wa gbúrú àbẹ.
A rí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé kò pè yín ni àbí mi ò understand?
Ilé tó ń sọ̀rọ̀ báyìí, ìwọ pè nọ́mbà ẹ̀ lọ sáwọn ló máa pè pé wọ́n báwo má jẹ́ kí frustration wọn lára nǹkan tó wá ṣe, wọ́n má jẹ́ káwọn dàbí nuisance bí jáde.
Mo bí ó lè pè wọ́n kí dáàdì tó kú ni.
Ẹ sà, ẹ̀ dẹ̀ mọ́ ọ̀rẹ́ àbẹ́nibọ̀dì tá lè.
Ọ̀rẹ́ ẹ ń gbọ́ ọ̀rẹ́ ẹ jọ ẹ̀yà náà wa a rí bí 5,000 káfí díkàrà fún àwọn ará àdúgbò.
Ó dàbí pé òun yá mi sọ̀rọ̀ wá ọkọ ọmọ wa jọ tó tọ́ náà kò ní dáa lọ́jọ́ òkú bàbá ìyàwó rẹ̀ ká mọ̀ gbàgbàdà sórí iná ká dín kára ká dín rẹ̀ kí gbogbo àwọn ará abúlé kárí nǹkan jẹ. Dákò tó sọ 5,000 kéré o. Bá àwọn owó gidi ìwà àtọ̀rẹ́ ẹ̀kọ́ bá pò ẹ̀kọ́ owó jáde ká ṣe nǹkan káwọn èèyàn mọ̀ pé bàbá ìyàwó ẹ̀ ti kú.
Ayé yín dẹ̀ máa bàjẹ́ ni. Ó dàgbẹ́ ti ya wèrè tára ní yín.
Calm down.
Mo wáyà mi wáyé báyìí rí yàwó mi ní kémi fún lẹ́gbẹ̀rún 5, ó dàgbẹ́ ti mad.
Ayọ̀ ayọ̀ ayọ̀. Hello, calm down.
Guy, mo dey go, mo dey go, mo dey go ní àná kẹ̀kẹ́ àwọn ilé ìjà mi.
Má ṣe báyìí bí báyìí ilé àná ló wà. Ẹ ṣé sá o. Thank you very much.
Aná wa ló ya wèrè tí n bá gbá igbó lọ, àmà lára fún mi ọgbọ́n pàtó.
Ayọ̀ 5,000.
Oh God. Guy, mo dey go.
Ayọ̀ já ìjà yóò dá nǹkan táyà lójú
Àná wa.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé.
la nǹkan tó fẹ́ wọ̀ ọ́. Ló jẹ́ tó calm down. Ó ní àgbà bá wá jí nǹkan táwọn wá kiri kékeré tó ń bá wọn fà.
Nílùú tó lọ́ba tó níjòyè. Nítorí owó, nítorí ọlá, nítorí ohun tá a máa jẹ àti gbàgbọ́ ohun tá a máa jẹ. Yeah. Kò máa yé mi tó, kò máa yé mi tó, kò máa yé mi o, ibi ayé ń lọ. Oh, if you love me, make you not trade my love oh, for money away. If you love me, oh, make you no trade my love for anything.
How far now? Okay.
Oh, okay.
Ìjọba kí ló ń ṣẹlẹ̀?
Mo wà bọ́lá.
Sórí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí. So at this point, help ẹ̀ la need. Tó bá jẹ́ mi ló máa mú lọ kó máa ti tẹ̀lé wa, I'm ready. Jẹ́ ká kàn mọ́ ibi tó wà nítorí Ọlọ́run. Please, jọ̀ọ́. It's fine.
Ẹ fún mi ní ibi 2 to 3 days.
Èmi máa tiẹ̀ máa pè ẹ́. In case me, I will be calling you, you don't need to get back to me.
I will get back.
Ṣùgbọ́n ó ṣe gan, mo really appreciate.
Jọ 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 jọ, thank you very much.
O take care, ṣùgbọ́n.
Ẹ̀yin náà, nice day.
All right, be good.
Thank you. Jọ má bínú, má bínú ló mi fi ṣe.
Thank you.
Ọmọ iṣẹ́ ń bínú sí mi.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ gbogbo ṣì dàbí ọdẹ gbọ́n tó ń gbọ̀ngbọ̀n òdo tó máa da àkọ́tà ń tà tẹ̀yìn bọ́mọ lọ́mọ plan ó dẹ́ ká plan ẹ̀dí lẹ́nu.
Kọ́nà ṣáà jẹ́ kó mú wa, kọ́nà jẹ́ kó mú wa lọ. Nǹkan gbogbo ẹsẹ̀ fi sún mi ní mo ṣe wà yìí.
Ó sì lẹ́jọ́ kó jẹ́ ká kúrò jáde. A ní kó farabalẹ̀ ẹni ká fún 2 to 3 days ló ti pẹ́ jù. Ṣé kó mú ẹ lọ́sísìn ẹ̀?
Gbogbo ẹ̀yin náà ìyàwó owó àárín kankan látijọ́ ẹ̀.
Wàhálà ló kó rẹ̀ sí i. Ṣé bóyá wá ṣe ẹnu máa fi rí ìyàwó àtòwò yìí? Tó lẹ́nu ìyàwó.
Ah, wàhálà ọmọ kan tó máa ń jẹ́ kó mọ̀ láti lè gbọ̀n kan báyìí lè má ṣẹlẹ̀.
Ìwọ fi pamọ́ ni, ìbòrò kò smart ni.
Ah, mo owó yẹn náà ni. Olúwa kan rí pé mo ti blow ní bí ọ̀rẹ́.
Lẹ́nu sọ́njọ́ kékeré gbó mi.
Nílùú tó lọ́ba tó níjòyè. Nítorí owó, nítorí ọlá, nítorí ohun tá a máa jẹ àti gbàgbọ́.
Ẹ̀ẹ́ ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ibi tá a bá dé yìí dá bẹ́ẹ̀. Ojúkòrò kò ń ojúkòrò jẹ, èmi àti fojú rí ara wa báyìí lẹ́yìn ní ìkankan náà wá ní gbogbo nǹkan tó wà lẹ̀. Èmi kò ní dọ̀là.
Calm down, calm down. Èmi náà mọ̀ pé meeting yẹn fẹ́ ni. Sọ́ra gbogbo nǹkan tí kò yé yín tẹ́lẹ̀, ayé yín.
Irú ọ̀rọ̀ orí burúkú rẹ̀ bá mi sọ yẹn. Ẹ dúró, ẹ ń bìlì pé mi ì lówó lọ́wọ́, tálíkà Ọlọ́run ní àbí pé mi ò ní nǹkan kan. Ẹ̀rọ yẹ kí n sọ nǹkan fún ẹ̀fọn ó lè jábàá lù o.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ṣe wáyé rẹ̀ pé mo mọ ogun lẹ́gbẹ̀ẹ́ yẹn àgbègbè bẹ́ẹ̀ ṣe ń ná kí tẹ́ ń jalè tẹ́ ń ṣe gbogbo ẹ̀.
bọ́ǹkìrì
Bọ́ǹkì ìwọ́n náà ṣe mọ̀ kán ṣe bọ́ǹkì gbogbo ẹni ṣe yẹ tẹ́lẹ̀ pé ẹ owó epo lẹ̀ ń ná gbogbo ẹ̀ gbogbo ẹni mo mọ̀ máa bá gbogbo orúkọ yín jẹ́.
bọ́ǹkìrì.
Èmi ò lórúkọ tí mo fẹ́ protect orúkọ yín gangan máa bà jẹ́. So ẹgbẹ́ ìyàwó mi jáde sí, mo fẹ́ rí ìyàwó mi.
Wọ́n rí ìwọ lẹ́fọ́n. Ó mọ̀ pé oògùn ẹ̀fọn wà ní. Máa fún ẹ.
Kí ló tẹ̀ mí pẹ̀lú ogún ẹ̀fọn? Ṣé ẹ mọ iye amẹ́niwì sí àwọn mo ti lò mí báyìí?
Owó tí mo fẹ́ gbà lọ́wọ́ yín sí o ti wọ bí 120 million.
Yes, you are potential millionaire.
Gbọ́dọ̀ tí ló bí 2 weeks or 3 weeks. Ọ̀la owó tó wà lẹ́gbẹ̀ẹ́ a máa gbowó yẹn.
Yes.
Ẹ jókòó.
Kẹjẹ náà
Nǹkan tí mi kàn fẹ́ gbọ́ ni pé ìyàwó mi dà.
ẹ mú wa.
Ẹ jẹ́ ìwọ́n máa ń gbé ìyàwó mi jáde because owó tí mo fẹ́ gbà lọ́wọ́ yín sí mi ìjókòó.
Jókòó máa ká farabalẹ̀ sọ̀rọ̀ tó lówó jọ máa kọ́ máa lè wọ́n yẹn mílíọ̀nù náà lè
Ṣé ẹ rí ẹ náà ẹ máa gbọ́ owó tí mo fẹ́ gbà lọ́wọ́ yín sí is over 120 million. Ẹ fún mi lówó àtìyàwó mi kí n máa lọ.
Kẹjẹ nù nǹkan ẹ̀dẹ̀ tẹ̀ bá ti kí ló dé kí ló dé tó bá ti wàá jù báyìí
Ṣẹfẹ́ pa ni for over 2 weeks. Wọ́n á ń pè yẹn ẹ̀gbágun ẹ̀ṣin wọn kan. Ẹ bá ń pè ìyàwó mi jáde o. Mi wàá ṣeré bíbá ẹ bá ń pè ìyàwó mi jáde o.
ẹ tó jẹ́ o rẹ̀ wò wá ọ̀
Ẹ̀hẹ́. Ah, ṣorí pé lórí burúkú lélẹ̀.
káì káì fara
Ṣorí tó lè love mi bá.
down.
Ẹ̀hẹ́, aláṣẹ́wó yẹn Fọlákẹ́mi wá wá pẹ̀lú bàbá arúgbó yìí for over 2 weeks.
Ee káì ee káì bọ́ọ̀ kó bẹ́ẹ̀ jọ bàbá ọkọ ẹ̀
Ó dẹ̀ kí ẹ̀ láti love mi. Bàbá tó tọ́ kúrò bẹ̀, bàbá ọkọ ló bẹ̀ sọ fún mi kọ́ kó. Ṣorí Fọlákẹ́mi, sórí nǹkan tó ń ṣe, sórí nǹkan tó ń ṣe, máa wọrí, ṣé irúfẹ́ tó ní sí mi lélẹ̀ àbí?
ó tún jókòó ṣá, ó tún jókòó.
Irúfẹ́ tó ní sí mi lélẹ̀.
Ayọ̀mídé, sórí nǹkan tí ò yẹ látọjọ́ yìí, ó máa yé ẹ lẹ́ni.
Kí ni
Ẹ kí ló fẹ́ yé mi?
Uncle Ayọ̀mídé, Dádì Fọlákẹ́mi lélẹ̀.
Kí ló ń burúkú lè?
ilé òjò wèrè tẹnutẹnu ìwé ìwé inú àti bí wíìgì ló ṣe máa mọ̀ ó jẹ́ fún òrìlẹ̀ wájà bóun ta ìjà bá nǹkan tá a wá wí lọ́jà yẹn ẹ̀ ṣe ṣe mọ́ ni ó jẹ́ bò látọ̀kọ́ náà tó
Ẹ wòye ní ṣàìkóde. Ẹ ò mi gbogbo nǹkan tá à ń ṣe yìí mi ṣeré owó gangan mo ní ìdò.
Ìgbọ̀ sórí gbogbo ètò ìṣẹ̀lẹ̀ village yẹn. Acting ni gbogbo ẹ̀.
Kí mo Daddy, mo ti meet bọ̀bọ̀ kan ní ẹnujọ́ mẹ́ta yìí tó kọ ṣáà ń bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹ̀ mọ́ ní ẹ òun love me, òun fẹ́ kémi àtòun kájíjọ máa fẹ́ra. Initially mo tiẹ̀ snob ẹ̀, mo fún ní serious attitude, mi ò tiẹ̀ fún ní audience rárá, but mo ṣáà ń ṣe lemọ́lemọ́ lemọ́lemọ́ lemọ́. So I feel it's time for you to call your actors. Ká test ẹ wá ṣe máa test àwọn tó kù.
So, ìyẹn ò lè máa kọ́ pé wọ́n ní. Òun kan kọ́ kí ló ń ṣe gbọ́dọ̀ wà?
Oh yeah, ó sọ fún mi pé òun ṣiṣẹ́ ní company kan. I think as an accountant or I'm not too sure. Ó dárúkọ company yẹn fún mi o.
Ń bọ̀ ní à.
Yes, Genius Company.
Genius ti bọ́m̀bẹ́.
Yes. Èyí tó wà ní Island.
Àwa náà lá ní àwọn kí ló làwọn yẹn ṣe properties náà wá into part of our group. Ah, okay.
Oh, how come I didn't know that?
Ah, well, now you know.
Oh, okay.
O tiẹ̀ lé máa instruct wọn kọ̀ọ̀kan lè dànù kàn gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ káwọ́ bó ṣe máa stand up to it.
Okay.
Ibẹ̀ láti máa bẹ̀rẹ̀ testing.
All right, Daddy.
Ìyẹn ò lè.
Okay.
You see. Yeah. You see? Torí gbogbo ìwà ẹ̀yin boys tó dà.
Mo sọ fún
Look at me, I'm a tycoon.
wọn má mi kíní
Gbogbo tí mo ní ẹni tó ní rè. À ń tà láti wọ́pọ̀ gidi fún. Gbogbo àwọn test a ṣe ìwọ́dẹ̀ pass gbogbo ẹ̀ dábúlé o. Àwọn ní ká ti lọ sí higher level ló wá ń fail.
Ẹ wo Daddy, enough is enough. Enough is enough now. Ṣé ní gbogbo test à ń ṣe fún Ayọ̀mídé yẹn, mo fẹ́ ká fòpin sí i. Ah, gbogbo yẹn gbìyànjú náà, gbogbo nǹkan tó ṣe fún pátápátá ló pass. Ẹ wò, àgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. Still, kò nítorí ẹ̀wọ̀n ò fẹ́ mi, ó sì ń love mi sí ni. Mo mú lọ sábúlé, mo introduce àwọn actors yẹn sí as my family. Daddy, tẹ́ bá rí bó ṣe kó gbogbo wọn mọ́ra, tẹ́ bá rí bó ṣe yọ̀ mọ́ everybody, kò tiẹ̀ wò pé o ibi tá à ń gbé o, ó dọ̀tí o, kò wò pé popsi mi o, ẹ̀wọ̀n ò rí ṣe o. No, that shows that this guy loves me and loves everything that is around me. Hey, well, Daddy, let's put a stop to this. I am not a party to testing him again. Ṣé ibẹ̀ ṣe ń wọ bọ̀bọ̀ yẹn? He can never, ever trade me for anything.
Ah, trade. That is the word tí wọ́n ń dúró de. Gbogbo ìta ti ṣe fún ẹ, ó ti pass nínú abúlé ọgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ kọ̀ọ̀kan kò lówó lọ́wọ́ and all that. Àwọn èèyàn tí ì ṣe trade yẹn gan, a máa fi owó test ẹ̀ tó wá fi lè pass yẹn, then that's it. So consider this the last sort of test.
I just,
When I go to any soft spot for boy,
he's a good man. I can tell.
don't worry. After this test, this is it. Don't worry.
Can we just stop this already?
We do it. We pass testing.
Ah, ẹ ò dájú.
You want to fail hopefully.
Ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ lọ.
torí Ọlọ́run ọmọ tó lè kọ́ jẹ kó má
Oh my
Ẹ jọ̀ọ́.
lọ́wọ́ ẹ jọ
God.
Mistake ni mo ṣe, ṣe pé mo love ẹ ní. Wo nǹkan tí mò ń ṣe kò wá láti inú mi.
ẹ jọ ẹ ṣá
Ọlọ́run rí inú mi pé mo love Fọlákẹ́mi.
ẹsà ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́
Yeah, gbogbo nǹkan tí mò ń try láti ṣe torí ẹ̀ náà ni kó lè look good, kó lè bẹ́gbẹ́ pé.
torí Ọlọ́run ẹ ṣàánú wa.
Owó tí mo gbà yẹ, òun náà ni mo fẹ́ ná fún un.
Even ₦10 million tó kọ́ fún mi yẹn gan, ó wà lákàntẹ̀ kẹ́lẹ́ mọ́ pé mo really love ẹ̀.
Èmi ò gbà ọ́. Ìwọ mọ̀ pé ìfẹ́ ò níye ni. Ẹ tó rò pé ó fẹ́ tà.
Mi ò tá.
Wàá ló fẹ́ fowó yẹn, ó fẹ́ fi tọ́jú ẹ̀. Wàá kọ́kọ́ tà náà. Bí wọ́n ti ń ṣe yẹn, concept ẹ̀ yẹn ó fún nìkan. Ẹ máa lọ wá sẹ́ndẹ̀ wá ìtàlẹ́.
Dọ̀bálẹ̀ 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 ẹjọ́ Jọkẹ́ bẹ̀ wọ́n.
Máa pe kọmíṣánná sí i. Kí ló ṣe? Ọkọ̀ ọkọ̀ mi lẹ́tẹ̀, kí ló ṣe? Máa pe kọmíṣánná sí i.
Jọkẹ́
Hello?
Bá ń bẹ Fọlákẹ́mi.
bẹ́ẹ̀ ta ni dáàdì náà máa fi kọmíṣánná ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn.
Hello?
Ẹ fi mí lẹ̀ ni.
Mi ìfẹ́ lè já máa lọ káàdì já máa lọ dáàdì kò ní
Yes? Hello?
Àwífún eléyìí mi dàbí
ìsà ọjà ọ̀sà dáàdì
Hello?
Fọlákẹ́mi.
ẹ má bínú Fọlá. Jọkẹ́ Jọkẹ́
Fọlákẹ́mi, wáyé tó ń ṣe báyìí Fọlákẹ́mi.
Ẹ bọ́ta, ẹ bọ́ta.
Jọkẹ́
Fọlákẹ́mi.
fún bí okùn ṣòkòtò dáná
Jọkẹ́.
Fọlákẹ́mi, Jọkẹ́ bá mi bẹ́ẹ̀ náà.
Ẹ bọ́ síta.
Yes sir, yes sir.
kó o fẹnu wa òpònú èmi dàbí wèrè.
Jọkẹ́.
Lórí ọ̀hún sí. Wọn láyọ̀ lè wọn kọ́ sí.
Ó sì ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi.
Yeah?
Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣe.
Kí ni?
Ẹ wo Daddy, Ayọ̀mídé tried. Ó really gbìyànjú gan. In fact, ẹ̀yin náà mọ̀ pé ó try ju gbogbo àwọn tí a test ìṣíwájú ẹ̀ lọ. And Daddy, ṣé rí last test ta fún yìí kò easy, ó lójú ọkùnrin tó lè scale through ẹ̀. In fact, mo fẹ́ lè sọ pé ẹ̀yin gan-an ẹ̀ lè scale through ẹ̀, Daddy, kò easy.
Fọlákẹ́mi.
Eh? And gbogbo nǹkan tó ṣe yẹn náà, ó ṣe nítorí pé ó nífẹ̀ẹ́ mi ní Daddy. That guy loves me so much. Ẹ lè imagine pé ₦10 million tẹ́ kọ́kọ́ fún yín. I told you now, Daddy, he transferred it into my account. Ṣé rí tí ò bá nífẹ̀ẹ́ mi ni kò ní ṣe é. Gbogbo èyí tó ń ṣe yẹn náà just because he wants to make me happy. Ẹ mọ̀ torí condition tó wà ló ṣe ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn kì í kò dénú ẹ̀. I can tell.
So kí ló fẹ́ kí n ṣe é sẹ́?
Daddy, I want us to give him another chance. Ẹ wo, and I know he also loves me deeply. Àti pé, Daddy, I am not getting any younger. Ẹ wo, let's just give him another chance, please.
Really?
Yes.
Well, èmi ò ní confidence nínú ẹ̀ o.
Èmi ní full trust and confidence in him. Mo dẹ̀ mọ̀ pé kò lè dà mí.
Lẹ́yìn tí n bá ṣẹlẹ̀, you will be on your own.
I take full responsibility, Daddy. But èmi mọ̀ dájúdájú wípé Ayọ̀mídé nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, ó nífẹ̀ẹ́ mi dénúdénú, èmi àti ẹ̀ lájọ máa wà 24/7. Daddy, I know what I'm talking about.
You want to marry him?
My happiness should be your happiness.
Yes, so your happiness is my happiness.
And I'm happy with Ayọ̀mídé. Thank you, Daddy.
Congratulations.
Bíná bá ń jó, òwú bójò bá ń rọ̀, ṣé wọ́n yóò dúró tì mí nínú ìfẹ́ kan? Love na better for us o, ìwọ má má ṣe fọwọ́ sí fọ́rọ̀ nù. Ṣé wọ́n yóò dúró tì mí? Àní bíná bá ń jó, oh. Sọ fún mi irú ìfẹ́ tó ní sí mi, yeah. Àwẹ̀ wá wí, ó sọ fún mi irú ìfẹ́ tó ní sí mi. Àwẹ̀ wá sọ fún mi kí n gbọ́. Love, oh, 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 yeah, yeah, yeah. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ni.